Fi kíní sí do not disturb. Àwọn báǹkì náà pè mí pé àwọn rí pé bóyá àwọn kan fẹ́ lo káàdì mi, wọn mọ̀ pé mi náà mo fẹ́ lò wọ́n pé bó ṣe ń lò ń bíbá yìí ló ń lò lọ́hùn, ló ń lò káàkiri, o tún fẹ́ lò fún taxi. Ah, ìjọ wo ló wá dé? Mo dẹ̀ tún lò ní Heathrow Airport, mo lò ní Heathrow Airport láàárọ̀ yìí o, tí mo fẹ́ ra kíní sweet. Airport London mo ti rà, kò dẹ̀ di bátìrì lè ti kú. Báàgì mi ẹ̀dà tó, ẹ má bínú torí Ọlọ́run pé kí ni mo fẹ́ yọ chájà kí ni kò mẹ́. Jamiu Ajagunwa, gbígbóná là ń jókòó ọpọlọ, ọ̀rọ̀ ẹ mo fẹ́ sọ́nsìn. Kí ló ta o? Ọlọ́run àbá yín yanjú ẹ, ẹ má disturb èmi o. Náà Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja, mo ti wá dé wá bẹ́ńsìn. Kí ló tó fi parọ́? Kí ló dé tó fi pa irọ́? Kí ló tó fi parọ́? Tẹ wá lọ gbé case tí ò sí ń bẹ̀, tẹ lọ gbé wọlé, kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Àṣírí irọ́ yín ti tú. Ṣé mo ti chájà ìbọn kìíní sí lọ́dọ̀ tó yọ padà? Kò wọlé ara ẹ̀ tirẹ̀ ni, ó dẹ̀ fò jáde. Kí ló tó fi parọ́, Jamiu? Kí ló dé tó jẹ́ pé irọ́ ló rò ẹ́ lọ́rùn, Ajagunwa? Wọ́n ti bá mi fi fóònù mi sí do not disturb. Tó bá pè é sìn, wàhálà tiẹ̀ ni. Àwọn báǹkì ló lọ pè lẹ́ǹkan tí mo fẹ́ ṣépè fún. Wọ́n fẹ́ confirm pé bóyá fraud ló ní, wọ́n fẹ́ ṣe fraud lórí àkáǹtì mi. Jamiu, kí ló tó fi parọ́? Kí ló tó fi parọ́? Kí ló dé tó jẹ́ pé irọ́ ló rò ẹ́ lọ́rùn, Ajagunwa? Kí ló dé? Inú mi dùn, àfáà àbúmọ̀rìdì wọ́n ti tọwọ́ bọnú ọ̀rọ̀ yẹn tẹ́tẹ́lẹ̀ tó ti ń sọ lọ. Ah, chájà fóònù yìí ní charge o, bá a mú chájà, bá a máa mú chájà yìí, mú yẹn wá, mọ́ àwọn ìkọ́ wà mẹ́tẹ̀ pé mo ti ti bọ̀. Àbúmọ̀rìdì wọ́n sọ ọ̀rọ̀ yẹn ní ìjẹta àbíjọ́wò nípa báwọn Jamiu bọ́n ṣe lọ ṣe màgòmágó tán gbé case àbòsí wọlé, àṣírí ẹ̀ tú. Jamiu, èmi náà wá bẹ̀ kẹ́ lójú sí, máa wá tú àṣírí ẹ̀ pátápátá fún gbogbo ayé. Àwọn yìí ń jẹ mọ́sà ilé tètè ẹ̀. Mo fẹ́, ó yẹ kí ọkọ ní sùúrù díẹ̀ náà kí n filẹ̀ dálẹ̀ ni. Mi ò filẹ̀ dálẹ̀, kí n tiẹ̀ sọ́ọ̀sìn. Kí ni mo ń ṣe? Mo ní tí mo ń ṣe lọ́wọ́ jẹ́ mi ṣe ń sìn. Gbígbóná òun là ń jókòó ọ̀pọ̀lọ̀. Ẹ Jamiu, ó wá lọ pa irọ́ torí pé àwọn Sufi diaspora wọ́n fún ẹ lówó pé kó bá wọn parọ́ mọ́ Malam Yusuf Adépọ̀jù. Ẹ̀ ń wá case sí Malam Yusuf Adépọ̀jù, ẹ̀ ń wá sí wọn lọ́rùn. Inú mi dùn pé bàbá pupa ó ti sọ̀rọ̀ yẹn. Bàbá pupa sọ pé òun ti rí pé ẹ ní case, kò sí case, pé àbòsí lẹ́fẹ́ gbé wọlé, pé o fẹ́ gbé oníyàwó mẹ́ta àti Malam Yusuf, o fẹ́ gbé wọn wọnú case, pé ẹ ní case kankan o, ṣùgbọ́n ẹ fẹ́ parọ́. Àwọn yẹn ti fún ẹ lówó kó parọ́. Five ọkọ̀ọ̀kọ̀ fún ẹ ₦500,000, 500,000 kọ́kọ́ lọ fi san gbèsè tó jẹ nínú àwọn ẹni tó jẹ ní bí i tó jẹ ní bí i 200, ó jẹ gbèsè 260 something million, 200 something million, àbẹ́rẹ́ ló pè ẹ. Ó wá lọ san, ó wá gba 500,000, ó fi san gbèsè. Ṣé ó pín fún wọn 10,000 ní pé ẹ̀yin tẹ́ gbé 5 million wá o, ẹ gba 5,000, ẹ̀yin tẹ́ gbé kíní kan, ẹ gba 5,000. So pín 5,000 fún gbogbo àwọn onígbèsè ẹni ní owó yẹn.
Ajagunwa ẹ 256 million, orí yín pé 256 million tó lọ fi sọ́nù ẹ̀ ni. Ó ní làákàyè Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja. Àwọn yẹn wá fún ẹ lówó pé kò ṣàbòsí fún mùsùlùmí ẹgbẹ́ ẹ. Ó dẹ̀ mọ̀ pábòsí ló fẹ́ ṣe, kí bínú Ọlọ́run máa bẹ́ẹ̀ tó bá ṣàbòsí láàrin gbogbo wa. Ẹni tó bá ṣàbòsí, kọ́lọ̀ má yọnu sí. Sọ bẹ́ẹ̀, Jamiu ṣàmì, tó dẹ̀ mọ̀ pé ó ló ń pa. Wọ́n wá gbowó fún ẹ pé kò parọ́ mọ́ Mala Yusuf, ìwọ náà wá parọ́, ó wá parọ́ mọ́ níyàwó mẹ́ta náà pé àwọn àti captain jọ ń ṣiṣẹ́ pọ̀ ní o, wọ́n jọ parọ́ mú ẹ ní o. Ibo náà ti parọ́ mú ẹ, Jamiu Ajagunwa? Níbo náà ti sọ pé kí captain lọ parọ́ mú ẹ? Níbo náà ti sọ bẹ́ẹ̀? O tún wá ń parọ́ pé wọ́n fẹ́ pa ẹ́, pé wọ́n ti plan bọ́yẹ fẹ́ pa ẹ́ o. Ah, date jọ date kéré ẹ, date kílẹ̀ pé on the 13, on the 13 tó wà nínú tí conversation yẹn ò ráyè show nínú ọ̀rọ̀ tó ń jọ sọ on the 13 yẹn tó ń discuss níbẹ̀ bọ́yẹ fẹ́ pa ẹ́. Jamiu, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó máa búra lórí ọ̀rọ̀ yìí pé kí ìbínú Ọlọ́run máa bá ẹ tó bá parọ́. Sọ, máa sọ ká èmi á gbà ẹ gbọ́ láti bẹ̀. Tó bá ti lè búra bẹ́ẹ̀ fẹ́ mi ò pé kí ìbínú Ọlọ́run máa bá ẹ tó bá parọ́. Ẹ wá jọ plan, ẹ di pàpà lé Mala Yusuf lórí, ẹ di pàpà lé oníyàwó mẹ́ta lórí tí ìwọ náà mọ̀. Inú mi dùn pé sórí Jamiu náà mọ̀ o. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ bọ̀bọ̀ ajánọ́sì Jamiu ní bóyá bíi 2 days ago or 3 days ago, tí mo sọ pé kí bọ̀bọ̀ Saidi ńlá, Saidi Ọ̀kọlà tó já jánọ́sì tó máa ń pè Saidi láyé, mo ní kó bọ́ta kó wá búra pé ntí Jamiu ṣe dà, gbogbo lórí burúkú lòun náà, ẹ̀kọ̀ọ̀kan náà ni wọn. Ẹni kí bàbá yẹn bọ́ta kó wá búra kí lélẹ̀ ẹ. Ẹni kí bàbá yẹn bọ́ta, bàbá yẹn mọ̀ pé ó sì ní Jamiu ń ṣe. Bàbá Saidi yẹn kò support Jamiu. Bàbá jánọ́sì Jamiu yẹn, Saidi ńlá, kò support Jamiu rárá rárá. Ó mọ̀ pé olórí burúkú ni Jamiu Ajagunwa, ó mọ̀, ajánọ́sì ẹ̀ mọ̀ pé olórí ibú ni, but ó kàn wò ó pé wẹ́, Ọlọ́run máa fi ibi jíjẹ múmu wa, Ọlọ́run máa fi síbi tó nira. Tó wọn náà bá ní tó máa jẹ pé àfa ibi tóun ti ń rí jẹ, tóun ti ń rí mu nìyẹn lòun ṣe takú sọ́dọ̀ Jamiu. Ó mọ̀ pé olórí burúkú ni Jamiu, ó mọ̀ pé ní àdánù ni Jamiu, ó mọ̀ dáadáa. Bàbá Saheed yẹn ó confirm ẹ̀, ó gán mọ̀ pé olórí ibú ni Jamiu, pé ní òfò ni, bọ̀ torí pé tóun náà fẹ́ jẹ bí ajílì tọ́ àm òun ò níwèé mi, kò wá mọ̀ pé gbogbo tóun ń ṣe yẹn, òun náà òun kàgbá kò wájú Ọlọ́run. Ó mọ̀ pé tó ń ṣe òdà ọ̀dẹ̀ tún support ẹ̀. O ò ní support ẹ̀ directly, indirectly tẹ́jọ́ wà papọ̀ yẹn, ó ti support ẹ̀ náà nìyẹn, ó ń support ẹ̀ náà nìyẹn. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá, ẹ bá wa share program yìí dáadáa, ẹ bá wa share ẹ̀ dáadáa. Ẹ̀ topic ẹ̀, Jamiu Ajagunwa, kílẹ̀ tó fi ń parọ́? Mi ì fi topic sí, máa padà gbélé. Kílẹ̀ tó fi ń parọ́? Kí ló dé tó fi ń parọ́? Jamiu Ajagunwa, kílẹ̀ tó fi ń parọ́? Òní topic mi ò tí ì fi sí, máa fi sí later. Kí ló dé tí rọ́rù ẹ lọ́rùn báyìí? Sọ fi rọ́ ṣépè fún ẹ ní ẹ wá parọ́ láti fi gbé case wọlé. Wọ́n wá gbé ẹjọ́ yẹn lọ sọ́dọ̀ AIG, AIG ní zone 2. AIG wo case. Ṣé mo pé Jamiu fẹ́mi ara ẹ̀ sọ jáde fún rẹ̀ pé bóun ṣe ń sọ yẹn, ọ̀rọ̀ yẹn ò yé AIG. Ẹ Jamiu sọ pé case yẹn ò yé AIG, pé AIG, gbogbo tí mò ń sọ ò yé yín. Òròjọ́ fún AIG, AIG ní gbogbo tó ń sọ yẹn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, o ò ní case. AIG confirm pé kò sí case, o ò ní case, irọ́ ló ń pa. Kí ló fẹ́ gbà nu irọ́ tó fẹ́ pa yìí? Wọ́n ní kò yé yín, àní ẹ bá mi gbé case yẹn wọ kóòtù. Gbé case wọ kóòtù báwo? Ká tó lè gbé case wọ kóòtù, a gbọ́dọ̀ investigate. Investigation wa ń sọ fún wa pé captain nìkan ló dá case yìí, ló dá ọ̀ràn yìí dá. Kò síbi tó link wọn papọ̀ ju ìgbà tó arrest captain lọ. Ó sọ wọn ní connection kankan ju pé wọ́n set captain bọ́ ẹ máa mú captain tí captain fi lọ ṣẹ̀wọ̀n. Ó tán. Wọn ò dẹ̀ gbogbo investigation táwọn dẹ̀ ṣe, àwọn AIG ń sọ bẹ́ẹ̀ fún Jamiu ni o, Pé gbogbo investigation táwọn ṣe, àwọn ò rí traces pé Jamiu àbí Mala Yusuf o, oníyàwó mẹ́ta o, bọ́dà Bùdàsákì o, uptown o, Liberty o, gbogbo wọn, gbogbo àwọn tọ́jọ́ wà yẹn o, kò sí proof pé wọ́n connect mọ́ captain, pé captain ṣàbùrú fún Jamiu. Kí wàá lọ wá ń sọ? So Jamiu kò sọ̀rọ̀ nù case tó gbé wáyé lọ́jà nù. Jamiu wá ń disturb AIG pé, "Ah, ẹ sà á ní ẹ bá gbé case ìwọ kóòtù yẹn wò pé, ah, kí ló fẹ́ gbà ń bẹ̀? Mr Jaguar, kí ló fẹ́ gbà ń bẹ̀? Kí ló wà ń bí case yẹn? Já mi sí, kí ló wà ń bẹ̀ gangan?" Torí pé kò yé AIG, kò dẹ̀ lè yé AIG, torí pé AIG ò síbi àbòsí, AIG yẹn ò fẹ́ ṣàbòsí. Yẹn wò pé kí ló wà ń bí tọkùnrin yìí ń disturb mi fún? N tó dẹ̀ wà ń bẹ̀ ni pé àwọn Sufi diaspora wọ́n fẹ́ gbèjà Mudiru Markaz. N tó fẹ́ ṣe nìyẹn o, n tó fẹ́ ṣe gangan nìyẹn o. Wọ́n fẹ́ gbèjà Mudiru Alimọ́ríkàsà. Wọ́n wá wò pé a gbọ́dọ̀ gbé kan nu. Tá a bá ti ní Saheed Shittu mu, ẹja gbé Mala Yusuf. Tá a bá gbé Mala Yusuf, ẹja gbé níyàwó mẹ́ta. Tá a bá gbé níyàwó mẹ́ta, ẹ ṣáà jẹ́ ká tì kan mọ́lé nu wọn, káwọn náà pòdò rẹ̀. N tó fẹ́ ṣẹlẹ̀ gangan nìyẹn o. Wọ́n mọ̀ pé àwọn ò ní case, wọ́n mọ̀, àwọn gọ́mọ̀, àwọn gọ́mọ̀ pé àwọn ò ní case kọ̀ọ̀kan, pé irọ́ làwọn fẹ́ pa. Wàláì, wọ́n mọ̀. Ẹni kí Jamiu búra sí pé orí òdodo lòun wà, pé tóun bá parọ́, kíyàwó òun ṣọ́kú, kọ́mọ òun ṣọ́kú, gbogbo tóun dáwọ́lé, kí gbogbo ẹ̀ parun mọ́ òun lójú. Ẹni kó sọ, kò ní sọ. Mọ̀mọ́ já, wàláì, kò ní sọ. Jamiu ò ní sọ. A ní kí ló dé? Mi ò ń ṣèjú elépè tó máa wí fún yín nìyẹn. A ní òun ń ṣèjú elépè tó máa wí nìyẹn. Kò ní ṣépè yẹn láyé láyé, toró mọ̀ pé irọ́ lòun ṣe. Kí ni o lòun pa? Ọmọ àlè onírọ́ òfò. Ó wá ń dùn mí fáwọn àwọn family Jamiu Ajagunwa pé wọn wá pé Jamiu pé, "Ah, ah, ìwọ ṣe ya olórí burúkú báyìí nínú ẹbí wa, ó dẹ̀ ń da ogbó ìsìlámù, ó ń da ìsìlámù láàmú. Báwo ni màá ṣe rí kinní yìí? Mo ń fi password sí kinní yìí, kò ń ṣe jágàyàgà. Mo fẹ́ update kinní yẹn, password bá mi ṣe, ó lè ṣe jágàyàgà." Àwọn ẹbí Jamiu dẹ̀ mọ̀ páyé Jamiu ń bàjẹ́. Mummy ẹ̀ wà ní Amẹ́ríkà ní, mummy ẹ̀ wà bí London ni. Wọ́n ò tiẹ̀ pé Jamiu, ayé ẹ̀ ń bàjẹ́ lélẹ́yìí, irọ́ ló ń pa ẹ́, irọ́ ló ń pa náà. Password lélẹ̀ àṣàbí, wàá rí mbẹ̀, wàá rí iCloud, wàá rí password ẹ̀ mbẹ̀ ẹ́. Àwọn ẹbí Jamiu náà rí páyé Jamiu ń bàjẹ́, wọn ò dẹ̀ ẹ̀pù ẹ̀ pé bàbá yìí ti need deliverance from devil. Èṣù ti gbámú, èṣù ti ṣàṣeyọrí, èṣù ṣàṣeyọrí iṣẹ́ lórí ẹ̀. Tẹ́sù ò bá ṣàṣeyọrí lórí iṣẹ́ ẹ̀ ni, àwọn olórí burúkú tó ń gbéṣẹ́ fún wọn ò ní ríṣẹ́ gbé fún kó ṣe, kò ní ṣe. Èṣù ti ṣàṣeyọrí iṣẹ́. Inú èṣù dùn pé òun dúpẹ́ o, ọwọ́ òun ti tẹ Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja. Inú èṣù wa ń dùn pé òun ti parí iṣẹ́ lé lórí. AIG wá ń sọ fún Jamiu pé kò sọ̀rọ̀ nu case tó gbé wá yìí, kò sí ní ta lè ṣe sí. Ẹjọ́ tó ń rò fún wa yìí kò connect máwọn Malam Yusuf. Ó ti ṣe try again ló ń kọ.
No. Ní wo iCloud yẹn.
Belfast underscore kìíní kan nínú.
No, mo mọ̀.
Ó lè reset yẹ. Ok, ẹ ó ṣàṣọ gbogbo ọ̀rọ̀ yẹn. Ah, kí ló dé? Bára ẹ fẹ́ ṣe? Ọ̀gá ọlọ́pàá ń dúró pé kò sọ̀rọ̀ nù case tó gbé wá, irọ́ ló fẹ́ pa, àbòsí ló fẹ́ ṣe. Jamiu tún wá padà lọ sọ́dọ̀ ẹ̀. Jamiu ló ń disturb ọ̀gá ẹ̀, wá lé Jamiu pé, "Go away, irọ́ ló fẹ́ kápá, àwọn òparọ́ mi, àbòsí lélẹ́yìí." Torí pé ọ̀gá ọlọ́pàá yẹn ti rí pé tóun bá ṣàbòsí fún Malam Yusuf, Malam Yusuf náà dẹ̀ ti àwọn náà ti tọwọ́ bòkè lọ́hùn lọ́hùn. Gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá, gbogbo àwọn ọ̀gá lọ́ọ̀yà, ọ̀gá ó ti ṣe, ó ti lọ. Ok, ó lè lock. Gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá ti rí pé wọ́n ti wà involve lórí case yẹn gbà, wọ́n ti wà involve lórí case yẹn. AIG Zone 2 ò dẹ̀ lè ṣàbòsí. Ìyẹn wá wò pé wo case yìí kò sọ̀rọ̀ nù ẹ̀, kò ṣe é, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe sí ẹgbẹ́ kòmí, kò sọ̀rọ̀ nù ẹ̀. Jamiu, àwọn olórí burúkú tí àwọn ọlọ́pàá tí wọ́n lọ mú oníyàwó mẹ́ta, àwọn Stephen yẹn, àwọn Stephen tó lọ mú oníyàwó mẹ́ta nìbàdàn tó parọ́.
Tí wọ́n wọ oníyàwó mẹ́ta ńlẹ̀ without investigation, tí ẹ pé wọ́n yìí máa face consequence yẹn. Àfẹ́ ẹ a lè dá gbogbo ẹ̀ pọ̀ ní ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan là ń us ẹlẹ́kù òun ní case yẹn. Ṣó ti gbọ́? Stephen, o máa face consequence iṣẹ́ tó lọ ṣe ní Òṣogbo yẹn. Tó tọ́ ni o máa face ẹ̀, iṣẹ́ tó ṣe yẹn, bẹ́ẹ̀ ṣe ṣe fọkùnrin yẹn, o máa face consequence yẹn, o ò lè escape. Wàá rí ìdààmú òdẹ̀ ní kó ònú gbèsè ayé ẹ̀ àti àwọn tó gbéṣẹ́ fún ẹ̀. Àwọn Stephen yẹn tó gbéṣẹ́ fún tọ́jọ́ lọ ṣeṣẹ́ jàgàjàgà ńgbà yẹn, àwọn náà lọ gbé captain kúrò ní zone ní prison yard. Àwọn Stephen yẹn náà pẹ̀lú ọlọ́pàá kan náà wá jọ plan. Stars Ajagua, kí ló ṣe ṣáájú ilé tí ò ṣiṣẹ́? Kí ló dé? Kí ló dé tí ò ṣiṣẹ́? Ń bọ̀. Kí ló dé tí ò ṣiṣẹ́, tí ò connect? Ń bọ̀, ń bọ̀. Kí ni charger yẹn? Bóyá ó ń connect ni o. Charger yẹn ò connect. Subhanallahi, káì abáríyé o. Jẹ́ test ilé wo ń bẹ̀ bí ó máa ṣiṣẹ́. Ó yẹ kó connect bẹ́ẹ̀. Mọ̀ ń bọ̀. Ṣé ó ti ṣe reset yẹ? Mọ̀ ń bọ̀, ẹ má bínú torí Ọlọ́run. Tó àwọn Stephen yẹn tí ó lọ tó lọ ṣàbòsí. Social ṣáàjì ṣá password ẹ̀.
Yeah.
Ọ̀yà create, ọ̀yà ó ní kó reset.
Reset password.
Yeah, fi tó máa kọ sínú bẹ́ẹ̀ tó máa rántí ní òjò wọn. Àwọn Stephen tí wọ́n wá lọ, wọ́n wá mú Jamiu mọ́lẹ̀ pé wá jẹ́ ká bẹ́ẹ̀ pù ẹ̀. Ṣọ́ṣàfẹ́ gbé case wọ kóòtù ni? Ṣọ́ṣàfẹ́ gbé wọ kóòtù? Oníyàwó mẹ́ta ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí o, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé ẹ̀ náà ní ìjẹta àbíjọ́ wo. Ṣọ́ṣàfẹ́ gbé case wọ kóòtù ni? Má worry, abẹ́ gbé wọ kóòtù. Ṣọ́ṣà máa ṣe dáadáa, ó máa ṣe normal, ẹ máa ṣe normal, ó yá, ẹ bá gbé wọlé. Wọ́n wá gbé case yẹn, case tí ẹ kó gba wájú AIG, tí AIG ti rubbish pé kò sọ̀rọ̀ nú ẹ̀. Wọ́n wá bypass case, wọ́n wá gbégbé yín AIG. Kò dẹ̀ sí case kan tó gbúdọ̀ lọ lórí zone 2 tí AIG ò gbọ́dọ̀ gbọ́. Gbogbo case tó bá ṣe ní zone 2 pátá, AIG gbọ́dọ̀ gbọ́ sí. Gbogbo case ni o, ó gbọ́dọ̀ gba wájú AIG kọjá. AIG gbọ́dọ̀ sign, ó gbọ́dọ̀ sign sí. Ẹ bá wa share program, ẹ bá wa click love and like. Voice, kí ló ṣe voice mi? Má kọ voice kankan. Ṣé ṣóyin reset kí ni ẹ lọ́wọ́ ni? Báwo fóònù Samsung kan wà bẹ́ẹ̀ bámu bẹ́ẹ̀ fi wò yẹn kọ́ ló ń kọ voice. Má kọ voice ń bí. Kí ló ṣe voice wa? Ok, ah, AIG ó gbọ́dọ̀ gbé case yẹn. Ẹ̀yàn ọ̀pọ̀ ní voice sókè wo oṣùbùrẹ́ wọn. Mo rí yín bẹ́ẹ̀ dúró re. Ẹ ó gbọ́dọ̀ gbé case yẹn gba iwájú AIG kọjá. AIG mọ̀ pé o ò gbọ́dọ̀ gbé case gba iwájú òun kọjá without tóun tọwọ́ bọ̀wé pé òun náà máa sign. Àwọn yẹn wá bypass case, wọ́n wá gbégbẹ̀yìn AIG, wọ́n wá lọ parọ́. Kò jọ pé wọ́n fraud, kò jọ pé wọ́n forge, kò jọ. Wọ́n wá pa irọ́ rẹpẹtẹ sínú kinní yẹn bẹ́ẹ̀ pé IG gangan gangan ló sign ní ẹ̀. Wọ́n wá lọ gbé wọ court. Ẹ wà bò sí o. N táwọn Jamiu ṣe nìyẹn o. Kó bọ̀tà pé irọ́ ni, kó bọ̀tà pé kò ṣe táwọn ṣe nìyẹn.
Òun àtàwọn lọ́ọ̀yà ẹ̀ àtàwọn ọlọ́pàá yẹn náà jọ ṣe bẹ́ẹ̀. Jamiu pẹ̀lú àwọn ọlọ́pàá pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀ náà jọ ṣe kinní yẹn. Wọ́n wá gbé case gbẹ̀yìn, wọ́n bypass case, wọ́n bypass, wọ́n gbé gbẹ̀yìn kọjá. Wọ́n fẹ́ lọ máa ṣe case yẹn. Wọ́n rò pé Mala Yusuf máa lọ sí zone 2 ọmọ láti lọ gbà kí ló ń ṣẹlẹ̀. Ọgbọ́n ẹ wá mọ tó wá ṣe ìgbà tó wá gbé case ẹ wọ zone 2 àbí tó wá gbé wọ kóòtù tán, wọ́n ti kọ́kọ́ lọ, bóyá wọ́n ti kọ́kọ́ lọ bí ẹ̀kan àbí ẹ̀mejì náà ti kọ́kọ́ lọ kóòtù yẹn. Àwọn olórí burúkú Jamiu, adájọ́ yẹn wá sọ pé kọ́ lọ serve bọ̀bọ́ yẹn tẹ́ ń sọ, tẹ́ ń pè ní àwọn Mala Yusuf yẹn, ẹ lọ serve wọn lẹ́tà kẹ́tọ́ wọn sí kóòtù. Àwọn Jamiu wá fẹ́ lọ serve wọn, wọ́n wá fẹ́ lọ parọ́ pé a ti fún wọn lẹ́tà o, wọn ò wá sí kóòtù ni, wọ́n fẹ́ lọ parọ́. God so good, bọ́yẹ máa ń sọ lóyìnbó pé èyí bóyá lẹ́yìn ọ̀kan nínú àwọn èèyàn tí wọ́n mọ Mala Yusuf rí, bóyá bá kan, bóyá bá kan tán ní kó lọ serve, bóyá yẹn kan ju lẹ́tà lẹ̀, bóyá yẹn àṣírí wá tú sáwọn Mala Yusuf ṣá, kí okú ọmọ gbọ́n. Àṣírí tú sáwọn Mala Yusuf pé a ẹ ti gbé case wọ kóòtù, ẹ ti ń lọ fún nǹkan báyìí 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 lẹ́yìn. Mala Yusuf pẹ̀lú àwọn ọ̀gá ọlọ́pàá tó mọ̀ wọ́n wá lọ sí zone 2 pé ṣe bẹ́ẹ̀ sọ pé AIG ọ̀gá wa, ṣe bẹ́ẹ̀ sọ pé kò sí ọ̀rọ̀ nu case yìí. Password kìíní kan lọ́wọ́ mi jàre. Ó ń béèrè, mi ò tẹ́ o, kò ní kó má lọ affect program tèmi. Ọ̀gá ọlọ́pàá yẹn wá ń béèrè pé báwo lẹ ṣe ṣe pé ọ̀gá ọlọ́pàá yẹn ìgbà táwọn ọmọ aláìsùn wá dọ́dọ̀ ẹ̀ tó wá ń ṣàlàyé fún pé ẹ̀fà nǹkan báyìí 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 ṣẹlẹ̀ yẹn, wá ní case wo? Kò sọ̀rọ̀ nu case jàre, ẹ̀ lọ kóòtù kọ̀ọ̀kan kóòtù. Mọ̀ ń bọ̀. Hello love, I'm just arrived home. Give me a few minutes, let me finish. I'm on the. Hello Adamo. Yes, I'm at home now. Yeah, I'm. Who is it? What do you say? All right, all right. Give me a few minutes. I'm gonna ring you guys back. All right, Samuel alaikum. Okay. Wọ́n wò pé ah ah. Ọ̀gá ọlọ́pàá yẹn wọ́n wò pé báwo ni kíní ṣe jẹ́, báwo ni ẹ gbé case wọ kóòtù. Ìyẹn wọ́n wò pé ah, ọ̀gá ọlọ́pàá yẹn wọ́n ń ronú brain yẹn pé ah, àwọn tá ló ṣiṣẹ́ yìí. Ó dà ọ̀gá ọlọ́pàá yẹn pé ah, wọ́n gbé case, ẹ̀ ń ṣèjọba míì lẹ́yìn òun nínú ọgbà yìí, ẹ̀ ń ṣe ìjọba mi. Ìwọ tó ṣe tó ti parí pẹ̀lú kíní yẹn, mo fẹ́ block oníranù kan tó pe ṣèkíwù kíní kan. Ó ti kú, ó kú báwo bá tiẹ̀.
Kò dẹ̀ ṣe update, kò sí storage rẹ̀. Kò sí enough.
Kò ṣeé ṣe nìyẹn.
Yeah.
A máa
Ṣe only storage.
A máa delete gbogbo àwọn nǹkan tó wà lórí ẹ̀ nìyẹn. Anyway, ọ̀gá ọlọ́pàá yẹn wá wò pé ewu ló ń ṣẹlẹ̀ yìí gangan gangan tó bá ṣe tán, fẹ́ sáré fẹ́ block wèrè kan lórí fóònù yìí. Yeah. Ọ̀gá ọlọ́pàá yẹn wá wò pé ah, báwo lẹ ṣe ṣe case tẹ gbé tá à ń ṣèjọba míì lẹ́yìn òun nú ọgbà yìí, dàsú pé ẹ̀ẹ́ nǹkan báyìí ti ń lọ màgòmágó báyìí ń lọ lẹ́yìn òun tó wọ̀n mọ́ ń pa ẹ̀. Ọ̀gá ọlọ́pàá yẹn wá wò pé ah, àwọn ta ló mọ̀ bó ṣe pé gbogbo unit tó wà ní ọgbà àwọn ọ̀gá wọn, kí gbogbo wọn rí símù kọ́ máa bọ̀ ní ọ́fíìsì òun. Nígbà tó gbọ́ máa dé ní ọ́fíìsì ọ̀gá AIG, ó wá ń bèèrè ọgbọ́n pé Mr. Perkinson, báwo ni case ṣe wọ kóòtù? Òun ò mọ̀ ń pa ẹ̀ o. Mr. Lakadona, báwo ni case ṣe wọ kóòtù? Òun ò mọ̀ ń pa ẹ̀ o. Ẹ̀ mọ̀ ń pa ẹ̀ báwo? Nígbà tí wọ́n gba case wá láti Àbújá, unit wo ló lọ? Ó kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ àwọn OC monitor, ọ̀dọ̀ àwọn monitor ló kọ́kọ́ lọ, àwọn monitoring ní case yẹn kọ́kọ́ lọ. Jamiu tún, wọ́n tún lọ Jamiu pẹ̀lú àwọn ọlọ́pàá yẹn, wọ́n tún lo màgòmágó, wọ́n tún withdraw case yẹn kúrò ní ọ̀dọ̀ àwọn OC monitoring, wọ́n tún gbà sọ àwọn Stephen tún gbà padà. Ẹni bá àwọn yẹn ògbólógbòó jìbìtì ó wà lára wọn. Wọ́n gba case yẹn kúrò padà, àwọn gbé case yẹn dání, wọ́n wá dìbò sọ́dọ̀ wọn torí pé wọ́n fẹ́ tún ṣàbòsí. Wọ́n gbà kúrò lọ́wọ́ àwọn OC monitor, ó bọ́ sọ àwọn Stephen padà gbà tó lè ń bọ̀ láti Àbújá. Tààrí fi mí lẹ̀ jàre, mo ń ṣe program lọ́wọ́ dẹ̀ ń disturb mi.
Ó wá bọ́ sọ́dọ̀ ọ̀dọ̀ àwọn Stephen padà. Ìgbà tó bọ́ sọ́dọ̀ àwọn sí ọ̀gá ọlọ́pàá yẹn, wọ́n pa kí ló ń ṣẹlẹ̀ yìí náà? Ẹ̀yin wo ni olórí burúkú tó ń bèbú jẹun? Olórí burúkú tó ń bèbú yìí, táyé ẹ̀ ti bàjẹ́. Wo bó ṣe ń wò, wo bó ṣe ń wò bí àgùnfọ́n, ojú ẹ̀ bó ṣe dàbí àgùnfọ́n, àgùnfọ́n, ojú ẹ̀ bó ṣe. Ẹ̀yin náà wo wèrè wá ń bèbú. Ẹ̀ wo olórí burúkú, ẹ̀ wo olórí burúkú tó ń bèbú yìí. Ẹ̀ táyé ẹ̀ ti cast ẹ̀, ó kàn ń wò bí àgùnfọ́n. Kí ni mo ṣe fún ẹ̀ tó fi wá bú mi sí? Kò mọ̀ mí rí o, mọ̀láfọ́kà yóò mọ̀ mí rí o. Tó ń wò bí àgbà àgùnfọ́n yìí, àgbà àgbà jẹ́ sójú ẹ̀ dáadáa. Wèrè yìí ò mọ̀ mí rí o, tó yẹ pé èbú ló wá ń bú mi lórí platform wa. Ṣé mo bú ẹ ń sìn ni? À ń sòdodo ọ̀rọ̀ ẹ. Wèrè yìí wá ń bú wa, jẹ́ block olórí burúkú ẹ. Ọkọ̀ ń wò bí àgùnfọ́n wèrè, ó ti ṣògùn ṣògùn, orí ẹ̀ ti yí. Olórí burúkú, ọmọ Ọ̀ṣun dẹ̀ ni, Ọ̀ṣun ní olórí burúkú ara ẹ̀ ti wá. Olórí burúkú, jẹ́ block yálàyẹ ló ṣì sọ́gbọ̀rì. Mo ti block yálàyẹ, ọmọ àlè, ó ń wò bí àgbà àgùnfọ́n. Mo ti block wèrè ẹ, jẹ́ n block. Mo ti block ẹ̀ pa ni o lè ọwọ́ ẹ̀ ò tún kọ, kò tún kọ nǹkan lórí sẹ́fì ọ̀sùn mọ̀ tí ẹ ti bàjẹ́. Olórí burúkú ẹ, ó ti máa wò bí àgùnfọ́n, ọmọ yẹyẹ ẹ. Gba iná wá wọ́n sọ pé ọ̀gá ọlọ́pàá yẹn wá wò pé, ah, ta ló gbé case wọ kóòtù sẹ́ẹ̀? Wọ́n ṣàwọn ibi tó ti wá ń bára wọn fà pé ta ló gbé wọ kóòtù, ta ló gbé wọ kóòtù? Gbogbo everybody ń deny. Àwọn ní òkè ọ̀gá ọlọ́pàá yẹn wá ní, ó yá, Stephen, come here, pé nọ́mbà Jamiu fún mi nísinsìnyí, pé nọ́mbà Jamiu látòrí fóònù ẹ̀. Tó ọ̀gá yẹn ti fura pé bọ̀bọ̀ Stephen bó ṣe ń ṣe yìí, ọ̀gá ọlọ́pàá yẹn mọ iṣẹ́ iye dáadáa. Ó ti rí pé bí Stephen ṣe ń gbọ̀n yìí, ejò ẹ̀ kọ́ wọ́ sápò. Ejò Stephen kó ọwọ́, ó tọwọ́ bá pò báyìí, ó wá ìdí ọwọ́ sápò. Ọ̀gá yẹn wò pé you wey call that Jamiu for me. Ó wá pe Jamiu. Bó ṣe pe tí Jamiu gbé bá, ọ̀gá yẹn ní pé fóònù wa. Ọ̀gá yẹn wá gba fóònù lọ́wọ́ Stephen. Ó wá ní, ó wá sọ pé, "Ah ah, Ustaz Jamiu, adúrú gbogbo bẹ́ẹ̀ ṣe mo sọ fún yín pé case yẹn ẹ padà tún àfìgbà tẹ padà gbé wọ kóòtù." Ó ní, "Ah, ọlá yín náà ni, ọlá yín náà láti gbé wọ kóòtù, ọlá yín náà là ń jẹ láti gbé wọ kóòtù yẹn." Ní àwọn unit wo ló wá bá yín ṣe? Wọ́n ní, "Ah, àwọn ọmọ yín náà ni, àwọn kinní kan, àwọn lọ́ọ̀yà mi àti kinní kan náà lọ." Àní unit wo ni? Stephen fẹ́ sọ̀rọ̀, ọ̀gá yẹn ní, "Shut up." Ọ̀gá yẹn sọ fún Stephen kó dákẹ́. Ọ̀gá ọlọ́pàá yẹn wá wò pé, ah, ẹgbẹ́ case wọlé lẹ́yìn òun wọ kóòtù tó wọn mọ̀ ń pa ẹ̀, tó ń dẹ àbòsí ẹ lọ́ọ́ ṣàbòsí, irọ́ dẹ̀ lọ́ pa, irọ́ lọ́ pa sínú petition yẹn, irọ́. Bọ́gà ọlọ́pàá yẹn ṣe ẹ́, ọ̀gá ọlọ́pàá yẹn wá pa fóònù. Ó wá sọ fún Stephen pé ta ló ṣiṣẹ́ yẹn? Stephen wá jẹ́wọ́ pé olórí burúkú kan tó tì mọ́lé yẹn, táwọn ọlọ́pàá tì mọ́lé, pé òun ló ṣiṣẹ́ yẹn tó ti gbé lọ sábẹ́òkúta. Ọ̀nà ẹ̀ ó yá, kọ́ lọ, pé kọ́ lọ arrest ẹ̀ wá, kọ́ pé kó wá, tí ò bá wá, kọ́ lọ arrest ẹ̀ látàbẹ́òkúta, kó máa bọ̀ padà. Torí ẹ̀ làwọn ṣe tì í lọ sábẹ́òkúta pé iṣẹ́kíṣẹ́ ló ń ṣe, bí iṣẹ́ màgòmágó, bí iṣẹ́ jìbìtì, kó da ó fẹ́ dojú ìjọba rú. Ọ̀gá ọlọ́pàá yẹn tó wà ní zone 2, ọ̀gá ọlọ́pàá yẹn ò dẹ̀ fẹ́ gbogbo orú yánmọ̀yánmọ̀ yẹn kó má fi kó bá àwọn torí tó bá ṣe kú bẹ́ẹ̀, wọ́n tún lọ sí post míì ní ipò gíga tó ju bẹ́ẹ̀ lọ. Ọ̀gá ọlọ́pàá yẹn ti wá rí pé olórí burúkú làwọn eléyìí, ọ̀fẹ́ baṣẹ́ jẹ́ mọ́ òun lórí o. Bóyá kọ́ lọ pé ọ̀bẹ yẹn wá, kó wá ṣàlàyé bó ṣe gbé, báwo ló ṣe bypass kínní tí ò gbé kínní yẹn wá síwájú òun. Òun fẹ́ rí bẹ́ẹ̀, òun fẹ́ mọ̀ n tó ṣẹlẹ̀ nìyẹn o. Jamiu ò jẹ́wọ́ o, kò ní jẹ́wọ́ o. Ajágúwà ò ní jẹ́wọ́ fún yín láyéláyé. Gbogbo tí mo sọ kò ní sọ. Ẹni kó wá búra pé kò rí bẹ́ẹ̀, ẹni kó wá búra sí pé kò rí bẹ́ẹ̀. Wọ́n bá pe ọlọ́pàá yẹn, gbogbo èyí tó fi ọ̀gá ọlọ́pàá yẹn wá sọ fún Stephen pé kó pe ọlọ́pàá yẹn pé kó máa bọ̀. Wọ́n ṣàpọ̀ ọlọ́pàá yẹn, ìyẹn ò tètè wá. Níjọ́ tó wá wá, bọ́ ṣe tì mọ́lé nìyẹn. Ó wá bọ́ táìmù táwọn olórí burúkú yìí, táwọn Jamiu fẹ́ lọ sí kóòtù. AIG ló wá pàṣẹ pé ọlọ́pàá kọ̀ọ̀kan, prosecutor kọ̀ọ̀kan gbọ́dọ̀ lọ sí kóòtù, pé torí pé iṣẹ́ tẹ gbé wọlé yẹn, iṣẹ́ kíṣẹ́ lẹ ṣe, ọlọ́pàá kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ lọ láti zone 2. Nísìnyí báyìí, case yẹn dàbí ní zone 2, ó dà ní kóòtù ń sìn bẹ́ẹ̀ pé màgòmágó case lẹ gbé wá sí kóòtù. Adájọ́ ò lè dájọ́ kankan, kò sí kankan tó adájọ́ fẹ́ sọ lórí ẹ̀. Adájọ́ ti ní case yẹn pé, ah, kóòtù tó lọ lánàá, àná ṣẹ̀bá ni kóòtù lánàá, adájọ́ wà. Tádájọ́ bá wá, Tí àwọn prosecutor ò bá tún wá again, adájọ́ máa rubbish case yẹn pé àìgbé rubbish kó wájú òun jàre. Prosecutor, àwọn ọlọ́pàá zone 2 tó gbé case wá, wọn ò wá sí ìgbà yẹn ní last time, wọn ò tún wá lélẹ̀ ìdásùn pé case yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀, irọ́ lẹ̀ ń pa fúnra yín. Níta adájọ́ máa ṣe gangan gangan òun nìyẹn, torí adájọ́ ti rí i pé irọ́ lẹ̀ ń pa, àbí àwọn ọ̀gá ọlọ́pàá ti rí i pé irọ́ lẹ̀ ń pa. Ọlọ́pàá tẹ̀ fi gbéṣẹ́ wọlé, àwọn yẹn ti rí i pé irọ́ lẹ̀ pa. Tó táwọn ọlọ́pàá yẹn bá dẹ̀ tún tọwọ́ bọ̀ jù, ó máa affect àwọn ọlọ́pàá zone 2, ó máa affect AIG. Confam ni o, ọ̀rọ̀ yìí lè affect AIG pé ẹ gbé case wọlé, ẹ investigate ẹ, gbogbo irọ́ tó pa síbẹ̀ ó ti clear jù. Àwọn irọ́ tó clear tí gbogbo èèyàn mọ̀ pé irọ́ ni. N tó ṣẹlẹ̀ nìyẹn o. Jamiu ò ní sọ case tí Jamiu lọ dúró tì nìyẹn, tó dẹ̀ jẹ́ pé àwọn olórí burúkú ara wọn náà ní bá wa parọ́, a máa fún ẹ lówó, torí wọ́n fẹ́ fún Jamiu lówó láti fi òun nílara Malam Yusuf, torí pé Malam Yusuf, ayé Malam Yusuf ń da ní gbogbo ìgbà ju tiẹ̀ lọ, kò dẹ̀ tẹ́ lọ́rùn. Ó fẹ́ ká ó wá fẹ́ pull Malam Yusuf, ó fẹ́ sọ wọ́n di dà bí mo ṣe dà, báyé tòun ṣe bàjẹ́, káyé tí Malam Yusuf náà bàjẹ́. Báwo ló máa expect káyé tí wọ́n bàjẹ́ bí ti tiẹ̀? Ìwọ tó ní túmọ̀ nú ayé, olórí burúkú, ọmọ àlè, ọmọ yẹyẹ, ó wá ń wá torí pé ayé tiẹ̀ ti bàjẹ́, ó wá fẹ́ káyé Malam Yusuf náà bàjẹ́ bí ti tiẹ̀. Ẹ ó wá ń wá gbogbo irọ́ tó máa pamọ́ ẹni ẹlẹ́ni, wọ́n wá fún ẹ lówó pé kó parọ́ mọ́ wọn, ó wá gbowó sódà bẹ́ẹ̀. Òun nìtara pé Malam Yusuf o, bí Ọlọ́run ṣe ṣe wọ́n o, ó ń dùn òun. Àwọn Sufi diaspora, àwọn fẹ́ gbèjà Mùdírù lórí àwa pé à ìkan gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n nù gbogbo wa. Àwọn owó lè wà lórí gbogbo ẹni pé gbogbo tẹ máa ń ṣe, ẹ máa ń lulẹ̀ ni, ẹni wọn máa lulẹ̀ ní gbogbo gbà yẹn, lórí burúkú somebody. Wọ́n wá gbé ẹjọ́ yẹn wọ kóòtù. Kóòtù ń sìn àwọn Jamiu dẹ̀ ná ìyá aláya owó láti fi pa irọ́ mọ́ gbogbo wa. Wọ́n ti parọ́ mọ́ níyàwó mẹ́ta, wọ́n ti parọ́ mọ́ Mala Yusuf, wọ́n parọ́ mọ́ Bọ́lá Abdulrasaq, wọ́n parọ́ mọ́ Uptown, gbogbo anybody tó wà bí case náà parọ́ mọ́. Kò ń ṣe pé tabaníkà wo lọ́ka wo bọ̀. Mi ò sọ pé captain èèyàn gidi ni o, mi ò pé captain léèyàn gidi o, mi ò sọ pé èèyàn gidi ni. Ohun tí captain ṣe yẹn worst gan, ó worst. Ìwà tí captain wù, ó worst gidi gan, ṣùgbọ́n kò ń ṣe òun àtàwọn Mala Yusuf náà jọ ń ṣiṣẹ́, wọn jọ ṣiṣẹ́ papọ̀, irọ́ ni. Mi wá sọ pé captain náà ò pé bó ṣe àwọn yẹn o, ó ti wá mọ́ o, ó ti clean, mi ò sọ bẹ́ẹ̀ o. Mi ò, èmi bí mo ṣe wà yìí, wàláì, mi ò sọ pé captain ọwọ́ ẹ̀ ó mọ́. Mi ò, kò síbì kan tí mo ti sọ bẹ́ẹ̀ pé captain o, ó clean, kò ń ṣe onídọ̀tí o, kò sí dọ̀tí lára ẹ̀ láéláyé. Mi tó sọ bẹ́ẹ̀, ẹnu mi ò gbà. Ṣó ti gbọ́ mi? Ẹnu mi ò ṣe kí ni, kò gbà láti sọ bẹ́ẹ̀. No matter bó bá ṣe lòun kó wá rí captain o, bó ṣe rí yẹn o, bí captain ṣe rí yẹn, ó ti clear pé òun lòun dá ọ̀rọ̀ yìí dá. Kí wọ́n lè wọ́n fẹ́ máa fi Mala Yusuf sínú wàhálà fún? Kí lè fẹ́ fún níyàwó mẹ́ta sínú wàhálà fún? Ẹ wá ń ti gbogbo everybody sínú wàhálà pé wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ní o, wọ́n jọ ṣe ni, wọ́n jọ ṣe. Ẹ̀yẹ parọ́. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, case táwọn Jamiu lọ gbé wọ kóòtù nìyẹn o. Wọ́n lè ti parọ́, wọ́n ná owó, wọ́n ná yàláyà owó láti fi ti ẹjọ́ yìí síbi tí ò yẹ kó tì sí, láti fi gbá Mala Yusuf wẹ̀ wọ̀n. Torí ẹ̀ mo ṣe pariwo níjẹta àbí jẹrin ni tí mo pariwo pé àbúmọ̀rì dídá lọ dákẹ́, kí lẹ dákẹ́ fún? Ẹ gbọ́dọ̀ dákẹ́, ìdákẹ́ yín aburú ni. Mala Yusuf tó náà wọ́n dákẹ́ báwo ní sọ̀rọ̀ lórí case mọ́, aburú ni ẹ máa sọ lọ, torí olórí burúkú làwọn Jamiu. Tẹ́ ẹ bá bọ́ta kẹ́ máa pariwo case, àwọn people máa parọ́ tẹ́ ẹ ṣe mọ́ yín, ẹ dẹ̀ lè ríra yín gbalẹ̀ láéláé lẹ́yìn kẹ́ máa bọ́ta kẹ́ máa pariwo lójoojúmọ́. Ẹ gbọ́dọ̀ máa pariwo lórí ẹ̀ ni o, kẹ́ máa tú wọn láṣìírí. Tó bá ti gbà báyìí, ẹ sọ. Tó bá gbà báyìí, ẹ sọ. Gbogbo tó bá gbà ní kẹ́ máa tú wọn ta, ẹ má bò wọn láṣìírí rárá. Ẹ gbọ́dọ̀ máa sọ gbogbo tó wà níbi case. Ṣètò ìta ni àṣàbí, kí ló dé? Àbí èmi ni mò ń gbóná ni? Kí ló dé náà? Ẹ bá ń bomi wá mọ̀díà, ẹ kó bá mi ṣe tíì kí n tún orúmọ ẹ jẹ jẹ máa fi kọlu kámẹ́rà tèmi o. Bó ṣe já gbọ́ngàn nìyẹn o. Àwọn olórí burúkú wọ́n ṣàfẹ́ gbé ẹjọ́ wọlé, wọ́n wá ná owó gbogbo àwọn Sufi diaspora, gbogbo yín, owó tẹ̀ ń ná yẹn àná ṣòfò ni.
Bẹ́ẹ̀ bá ṣe ń nà báyìí, ayé yín máa máa bàjẹ́ ni, ayé yín á máa dàrú sí ni. Bẹ́ẹ̀ bá ṣe ń mú owó tẹ̀ǹtọ́ bá pò yín tẹ́ wá ná láti fi gbógun tòdodo, ayé yín ẹ máa máa lulẹ̀ lójoojúmọ́ ni. Ọlọ́run ò ní fire fún yín. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń plan, tẹ́ ń dá owó láti fi gbé Màlá Yusuf ẹ̀wọ̀n, láti fi gbé Jamiu oníyàwó mẹ́ta ẹ̀wọ̀n, tẹ́ fi ń wá ọ̀rọ̀ tí wọ́n ṣe, tẹ́ fi ń wá sí wọn lọ́rùn, ẹ̀ ní kò yọnu Ọlọ́run, ẹ̀ ní rí yọnu Ọlọ́run tàbí jáde láyé. Àwọn ẹni ẹlẹ́ni tó ṣe kankan. Jamiu, tètè lọ gbé case dìde lórí tèmi náà kó parọ́ mọ́ mi tó ti gbọ́. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá yẹn wà láìtàláì, mo promise wọn gbogbo tí wọ́n máa kí ló wí. Mi ìfẹ́ mẹ́kì, ìfẹ́ mẹ́kì ẹ gbogbo tèmi, gbogbo connection tí mo ní ni máa lò lé wọn lórí. Wàá mọ̀ pé àwọn ọlọ́pàá yẹn, mo promise wọn, wà láìtàláì, tó bá lọ Stephen àbí kò lọ ẹ̀yìn ọlọ́pàá, ìwọ parọ́ mọ́ mi, irọ́ ni mo fẹ́ kó pamọ́ mi. Wàá rí i pé wọn ọlọ́pàá yẹn ò ní ṣe case ẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n máa ti lọ Àbújá. Àbújá wọ́n máa ní kó máa bọ̀, máa kó ẹ̀ bọ̀ nbí. So investigate case kó tó invite ẹ̀. So investigate, so ti investigate case dáadáa kó tó tójú bọ̀. Wàá rí Àbújá ló máa ti pull, wọ́n máa pull ẹ̀ over ni. Wàá rí pé a máa kó rẹ̀ bọ̀. Gbogbo ẹ̀yin unit tẹ́ bá, gbogbo ẹ̀yin tẹ́ bá wá bẹ̀, wọ́n máa pè é wá sàbújá ni. Wàá rí, wàá mọ̀ pé bàbá aláya yóò tó bẹ̀. Wà láìtàláì, wàá rí wo aṣọ bọ́lọ́run ẹlòmíì lórí èmi mi ò lórí àwọn Màlá Yusuf kọ́ mọ̀ sọ o, lórí ti tèmi lèmi ń sọ tèmi. Tèmi bá wá Nàìjíríà, fọlọ́pàá pull me over, fi ṣe bẹ́ẹ̀ fún mi kárí kó wá rí nǹkan tí màá ṣe fún yín. Mùdírù mọ́ríkàsì yìí gan àlìmọ́ríkàsà wàhálà ìyálà ìyá ẹ̀, ìyá ẹ̀, bàbá ẹ̀ Ádámọ̀ kò tó bẹ́ẹ̀. Mo gbẹnu mo fi sọ, bàbá Ádámọ̀ kò tó bẹ́ẹ̀. Èmi mò ń sọ, mi ò sọ ẹlòmíì ò. Èmi bàbá Ádámọ̀, Ádámọ̀ tó ti kú kò tó bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ̀ ò tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, ẹgbẹ́ case dìde lórí mi ní Nàìjíríà mo ń sọ, mi ò sọ lómi ò ní Nàìjíríà. Gbé dìde. Ẹ̀yin onírọ́ òṣìṣẹ́ máa ń parọ́ òṣìṣẹ́ àlùfáà yín, orí yín ti burú, orí gbogbo yín ó ti dàrú. Gbogbo ẹnu mo fi sọ fún yín, orí yín ti dàrú. Tí bá sọ̀rọ̀ pọ̀ èèyàn kan, màá mú ẹ̀rí tó ṣe jáde, mi ì ní parọ́ mọ́. Èyí tí bá ti parọ́ mọ́ èèyàn ni kò mú jáde pé yes, irọ́ ló pa mẹ́lẹ̀. Tí bá sọ̀rọ̀ pa ṣé wàá dámọ̀ pé ó kọ ó sọ̀rọ̀ ẹ̀yìn. Mo ti ẹ̀rí fídíò kan tí wèrè kan pariwo pé àṣẹ ọ̀dàmọ̀ o, àáfàá kìíní kan ní o, àáfàá kìíní kan mọ́ pé ní a ṣé jákmọ́lù ni ó ṣe àìpù ṣé ọ̀dàmọ̀ pé àwọn lọ àbí pé àwọn ọmọlé kéwú ó dàpọ̀ ọmọlé kéwú kan ni lára àwọn ọmọlé kéwú mọ́ríkàsì ni. Ó ní látòrí ànábì ádámọ̀ títí àwọn ò tí ì rí ádámọ̀ lẹ́yìn ànábì ádámọ̀, àwọn ò tún tí ì rí ádámọ̀ míì tó dàbí ṣé wà ádámọ̀. Mo ní èmi wá ń wò pé ó possible bẹ́ẹ̀ ká má rí ádámọ̀ tó dàbí ṣé wà ádámọ̀, torí pé ṣé wà ádámọ̀ àkọ́kọ́ kò kí ń ṣàfẹ́ ẹ̀sìn, historians lásán ni, ó kàn kọ story lásán ni, kò kí ń ṣàfà. Lọ́dọ̀ tèmi mo tún tún sọ ní o, kò ń ṣàfà. Ádámọ̀ yín yẹn kò ń ṣàfà. Sọ̀rọ̀ pẹ̀ ẹ̀sìn tó sọ, ọ̀rọ̀ ẹ̀sìn tó sọ, ẹyọ kan mẹ́yọ kan jáde tó fi condemn àwọn tó ń jó oògùn, tó fi condemn àwọn tó ń ṣẹbọ, tó fi condemn àwọn àfọ oníjàlábì. Tí ádámọ̀ gan olórí oníjàlábì ni, ó máa dùn yín jù. Àgbà àfọ oníjàlábì lòun náà, torí kò condemn wọn. Ẹni tó bá fẹ́, ẹni tí ò bá ṣe oníjàlábì ni, gbogbo àwọn oníjàlábì tó ń tò tí yẹn, ó yẹ kó sọ fún wọn pé ẹ má ṣe jàlábì mọ́, gbogbo wọn jọ ń ṣe ni. Oníjàlábì ni ṣé wàá dámọ̀. Torí ẹ̀ làbíbù náà ò ṣe lè condemn àfọ oníjàlábì, torí ẹ̀ ni ò ṣe lè condemn oníjàlábì. Tẹ́ bá ti àwọn àfáà tó jágbàlagbà tẹ wọ́n nú pé ṣé wàá dámọ̀ náà máa ṣe oní, ó bá ṣe jàlábì, wọ́n á ní tọ̀tọ̀ ni, wọ́n á já yín sí, wọ́n á gbé yín débẹ̀ pé òun gangan, ẹ má trust ẹ̀, òun gangan náà oníjàlábì ni. Òun gangan bó ṣe wà yẹn, oníjàlábì gangan lòun náà, confam oníjàlábì ni o, kò stop o. Òun gangan kò ó ṣe jálàbì tó fi ẹni tó ń lo gbogbo àwọn nǹkan. Kí ló fà á tí kò ẹ̀ fi wú? O lè máa wò pé àwọn ètò sọ gbélé Nàìjíríà gba tí mo ti sọ ńkọ́, tí mo ti sọ tipẹ́ ńkọ́, kí ló ní ṣe sí? Kí ló ní ṣe sí gbà tí mo ti sọ? Kí ló fẹ́ ṣe? Orí yín bu lọ́rùn yìí. Ẹni tó bá máa sọ pé kọ́ má ṣe, ẹni tẹ́ máa pè láàfáà tẹ́lẹ̀ àìpù níwájú tàwa yìí pé àáfàá ni o, onítọ̀hún yẹn gbọ́dọ̀ condemn jálàbí. Wà gbà yìí, ó gbọ́dọ̀ condemn jálàbí. N tó èmi fi lè respect yẹ pé àáfàá ńlá lélẹ́yìí o, ẹni Ọlọ́run lélẹ́yìí o. Bismillah. Màdí àìkà ní ẹni já ẹ ti gbọ́dọ̀ jù, ó fẹ́ jómi láwọn
Tí gbóná.
Yẹn wá ní kó gbóná tó báyìí.
Ah, rẹ́jọ́ mi létè ṣáàjẹ́ ń sílẹ̀, ó ti gbóná jù. Ẹni tó máa pè fún èmi láàfáà tí mo lè gbà ó bó ṣe ń yorùkú wọ́n náà, ó bó ṣe ń yorùkú mo lóru. Ẹ mi ò jiyàn, but ìyẹn ni kò fẹ́ jó mi létí. Ẹni tẹ́mi lè gbà pé àáfàá àgbà ni o, àbí àáfàá ẹ̀sìn ni o, ó máa condemn jálàbì. Àáfàá tí ó condemn jálàbì, tó ń bá wọn ní jálàbì ṣe, tó tún bá wọn ní jálàbì wẹ́ẹ̀rì, kí lòun náà? Kí lòun náà? Àáfàá tí ó bá ti condemn jálàbì, irú àáfàá wo ni? Ẹ lọ mú tíra tí ṣé wàdà máa sọ tó ti sọ̀rọ̀ ń pa ẹ̀sìn, gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn tó díjú wá, lẹ́yìn kó máa sọ̀rọ̀ pé ní 1949 Sàdáúná wá ń lọ. Nígbà tí Sàdáúná wá ń bọ̀, ó wá pàdé Ṣéwù kíníkan kíníkan, story jagajaga tí ò concern ẹ̀sìn, tí ò kàn ẹ̀sìn ara. Wọn tó fi mọ Ṣéwù Ádámọ̀ nìyẹn o, kó máa pa àwọn ọ̀tọ̀ wèrè, àwọn ọ̀tàn tí ò ní túmọ̀. Gbogbo àwọn tó máa ń sọ nìyẹn o, kò sí tó kò ń sára ẹ̀sìn o. Gbogbo ẹ lọ ooo, ẹ bèèrè lọ́wọ́ àwọn ẹni tó máa sòdodo fún yín pé ṣé tí mo sọ yẹn ṣe rọ́ ni? Ṣé ọba mọ̀ kí n sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìtàn, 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 ìtàn. Ó lè sọ̀tàn, ó lè sọ̀tàn kó lọ gbé tàn látòrí ànábì Ádámọ̀, ó máa lọ máa wá ìtàn káàkiri, a máa wá káàkiri, wá káàkiri, wá, a máa dúdlì, ọmọ dúdlì kí wọ́n máa search, a máa lọ search fún gbogbo ìtàn, ìtàn oríṣiríṣi, a máa kọ́lẹ̀, a máa kọ́lẹ̀, wọ́n á kọ́ sínú tíra tiẹ̀, a máa kà jáde, gbogbo ẹ̀ máa ah, bàbá bàbá gbárí bàjẹ́, Ọlọ́run ló fún ní mímọ́ ẹ̀ àjíyàn. Ó mọ̀ research ṣe ni. Ṣé Ádámọ̀ ṣe research? Ó máa lọ máa ṣe research ń pa àwọn story tó ti lọ, story tó ti lọ, ohun tó mọ̀ nìyẹn o. Kò mọ̀ ń pa pé kí ni Islam wí lórí ká tẹ́ yẹpẹ̀, kí ni Islam wí lórí ká má wọ ẹṣẹ́ àwúre, kò mọ̀ ń pa ẹ̀. Ádámọ̀ yín ò mọ̀ ń pa ẹ̀, gbogbo ẹnu mo fi sọ. Kí ni Islam wí lórí kí wọ́n máa sín gbẹ́rẹ́? Kí ni Islam wí lórí ká máa jó oògùn? Kí ni Islam wí lórí ká máa wọ ẹṣẹ́ àwúre? Ádámọ̀ ò mọ̀ ń pa ẹ̀, olótò ni. Ẹni tó ń pè láfa nìyẹn lọ́dọ̀ tàwa. Gbogbo àwọn àfáà tí wọ́n ń pariwo, àwọn Sheikh Albani, àwọn Bumbas, àwọn Hussein, gbogbo àwọn àfáà yẹn, ọ̀rọ̀ ẹ̀sìn làwọn yẹn sọ, làwọn èèyàn fi sọ wọ́n di àfáà ńlá. Ọ̀rọ̀ ẹ̀sìn nìkan, ọ̀rọ̀ ẹ̀sìn nìkan làwọn yẹn ń sọ. Kò sọ́kọ̀ àwọn yẹn pọ̀ lọ́rọ̀ sórí òṣìwèrè kan, sórí ẹ̀ kí ló kọ́ wọn pẹ̀lú sórí bí Islam ṣe wọ Kétu ọjọ́ ta tó wá gbàgbẹ́ dé pangúfò nípa sọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn ni. Ọ̀rọ̀ ẹ̀sìn nìkan. Tẹ́ bá pé Sheikh Hussein, kẹ́bìrì lọ́wọ́ ẹ̀ pé Hussein o, kí ni Islam wí lórí eléyìí? Ọ̀rọ̀ tẹ́ máa bá gbogbo bí ntí àwọn yẹn máa ṣe fatuwa lórí gbogbo ntí Ọlọ́run sọ, tánàbí sọ, wọ́n á máa máwọn ẹ̀rí wá pé eléyìí ntánàbí sọ rèé, ntí kìnnìkan sọ rèé, ntí kìnnìkan sọ rèé, lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Orí ọ̀rọ̀ ẹ̀sìn nìkan àwọn bẹ̀sẹ̀ lórí. Ẹ bèèrè lọ bàbá wọn pé gbogbo bàbá wọn táwọn hype, kí lòun sọ nípa ẹ̀sìn? Ṣèmi tí máa ń sọ pa bàbá yín nìyẹn. Àwa ni òun bú ṣé wàá dààmú mo bú báwo? Ẹ má pè láfọ ẹ̀sìn, ẹ pè ní kò yàtọ̀ sí bí Wọlé Ṣóyínká àbáwọn ẹni tó máa ń kọ̀tẹ́ ń kọ ìtàn, historians lásán ni, kò ń ṣàfà. Ó kọ̀ jálẹ̀ kéwúlẹ̀, ó dẹ̀ ń kọ́ àwọn ọmọ Lárúbáwá, kò kọ́ wọn lẹ́sìn, ó kọ́ wọn Lárúbáwá, ó kọ́ wọn bọ́ máa ń sọ èdè Lárúbáwá, language, ó kọ́ wọn, ó gbére Lárúbáwá dáadáa, ó tán. Ṣùgbọ́n nípa ẹ̀sìn kò mọ̀ nípa zero. Islam ló wà Markaz. Tó bá nírọ́ ni mo pa, ta ló ń ṣe Islam original bẹ́ẹ̀? Àwọn tó kéwú bẹ̀ gan sọ pé gbà táwọn kéwú bẹ̀ tán, àwọn ẹ̀ṣẹ̀ wa lọ tún kéwú kọ́, àwọn kọ́ èdè nítumọ̀ tó ń sọ yẹn tó o bá gbọ́ yé. Gbà táwọn kéwú Markaz, àwọn tún wá lọ tún àwọn kéwú bẹ̀, àwọn tún kéwú kọ́. Kí ló sọ fún ẹ? Ṣé wọn kéwú bẹ̀ wá tún lọ tún kéwú kọ́? O mọ̀ tó ń sọ. Wọ́n sọ fún ẹ pé àwọn kéde èdè làwọn kọ́ níbẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ wa lọ kọ́ Ìsìláàmù, àwọn ẹ̀ṣẹ̀ lọ kọ́ tó ń pè lẹ́sìn, àwọn kọ́ lábáwá, àwọn gbọ́ lábáwá ń bẹ̀ ni. Ẹ̀sìn gangan àwọn ò kọ́ ní Markaz torí kò sẹ́sìn bẹ́ẹ̀. Ádámọ̀ tó ń pariwo kò fún ẹ̀sìn síbẹ̀. Ó kọ̀ọ̀kan wọn báyìí máa sọ lábáwá, bẹ́ẹ̀ ṣe máa mọ lábáwá kà, bẹ́ẹ̀ ṣe máa gbé èdè lábáwá, ń tó kọ́ wọn nìyẹn. Ń táwọn torí pé ojú àwọn èèyàn dúdú ńlẹ̀ Yorùbá, wọ́n máa háìpù ẹ̀ pé Ádámọ̀ gbọ́ lábáwá gan o, ó gbọ́ lábáwá gan náà máa ń sọ. Wọ́n sọ pé ó mọ̀ nípa Islam. Ẹ mú ẹ̀rí gbogbo tó sọ wá tó fi condemn ẹbọ, torí pé n táwọn mọ̀mọ́ tó gbé wá, táwọn mọ̀mọ́ gbé wá, Ó wá condemn ṣíríkù, ó wá condemn kẹyẹ wẹṣẹ àwúre, ó wá condemn kẹyẹ wẹṣẹ ìtajà, pé ẹyẹ wẹṣẹ ìtajà, ẹyẹ jóògùn, ẹyẹ ṣẹbọ. Ohun táwọn bí wọn mọ̀ gbé wa nìyẹn, ohun tó wá condemn nìyẹn. Èwo ni bàbá condemn rí nínú gbogbo ẹ̀? Ẹ mú fídíò tó ti condemn ẹ wá. Tí Ṣéwọ́n Ádámọ̀ bá sọ̀rọ̀ kan, tó bá kó tí àyà Kùránì kan, tó bá fi takò èèyàn kan, àbí òun àtàwọn kan jọ ń jà ń gbà yẹn ló ṣe lu àyà Kùránì fi against tó ń ṣe, kò ń ṣe pé ó ṣe nítorí tọlọ́hun, ó lu àyà yẹn fún ó fẹ́ fi béèyàn kan jà ní. Nígbà tó kó tí àyà fakọ́ ti lu ayé mọ́tàlì kúfúrì iná ńlá ìmọ̀nà làwọn tó kó tí àyà yẹn, ẹ bẹ̀rẹ̀ pé ta ni Ṣéwọ́n Ádámọ̀ bá wí? Ó wá tún ìsì àyà Kùránì pé ẹ máa bá àwọn ìmáàmù ẹlẹ́bọ jà. Ó ní ẹ tó bá wí o, kò ní ṣe tọ́lọ́hún sọ nìyẹn. Ìmáàmù ẹlẹ́bọ èwo? Ṣé ìmáàmù ẹlẹ́bọ ni? Ẹ̀yin Mọ́ríkàs, ṣé n tí Ṣéwọ́n Ádámọ̀ kóòtù yẹn ṣó correct? Ó twist yẹ, ó twist Kùránì síbi tó like, torí pé ó pì ẹ̀ nígbà yẹn ni, ibi tó pì ẹ̀ ló tú Kùránì sí. Ṣé ìmáàmù ẹlẹ́bọ lọ́lọ́run wí? Ṣé ìmáàmù ẹlẹ́bọ lọ́lọ́run sọ ń bẹ́ẹ̀? Ó twist ẹ̀ sí bẹ́ẹ̀ ni, kò ṣe ibi tọ́lọ́run sọ nìyẹn. Fakọ́tìlú àyímọ́tàlì kúfùrì iná òun lá ìmọ̀lára òun. Ṣé n tọ́lọ́run sọ pé ìmáàmù ẹlẹ́bọ, ṣé àwọn ìmáàmù tó ń kírun fún wa lọ́lọ́run sọ? Ṣáwọn tọ́lọ́run sọ nìyẹn? Ṣé ohun tọ́lọ́run ẹ̀yin wọn Amẹ́ríkà sí ṣé wọn dábọ̀ tú nìyẹn? Bọ̀ ṣé ó correct? Ṣó correct nípa ìmáàmù ẹlẹ́bọ, nípa ẹ̀ máa bá wọn jà? Tẹ́ bá ní pé ó correct, ẹ̀yin náà máa bá ìmáàmù ẹlẹ́bọ jà náà. Wọ́n ẹ̀ tẹ̀lé bàbá yín kẹsí pé n tó tú yẹn correct. Bẹ́ẹ̀ mi náà ṣe ń bá àwọn ìmáàmù ẹlẹ́bọ jà, ẹ̀yin náà máa bá wọn jà, káwá gbà pé tí bàbá yín tú ó correct. Dàsí pé mo right nìyẹn pé láti máa condemn ìmáàmù ẹlẹ́bọ. Dàsí pé tí mò ń ṣe yẹn da láti condemn ìmáàmù ẹlẹ́bọ. Ṣẹ́ gbà bẹ́ẹ̀? Ẹ máa ní irọ́ ẹ̀ gbà wọlé. Dàsí pé ádámọ̀ yín olódò ni tẹ́ ẹ sọ nìyẹn. Orí yín ó pè. Ẹ sọ pé n tó tú ó correct. Tẹ́ bá ló correct, kò pé yín, ẹ ti support iṣẹ́ tí mò ń ṣe. Tẹ́ bá ní kò correct, pé n tó tú ó correct, ádámọ̀ olódo ni. Ẹ mú kan, ẹ gbọ́dọ̀ mú kan nu méjèèjì. Nínú ká sọ pé ádámọ̀ correct o, tẹ́ bá ló correct o, ó yá, ẹ jẹ́ ká jọ máa condemn àwọn ìmáàmù ẹlẹ́bọ. Tẹ́ bá ní kò correct, ẹ ti pè lólódo, ẹ ti pè lólódo pé olódo ládàmọ̀, kò mọ kéwù. Orí yín ó pè pẹ̀lú àfa yín, orí yín àtàfà yín, orí gbogbo yín ti jọ dàrú papọ̀, orí yín ti jọ dàrú papọ̀. Ẹ rò pé múgùn làwà. Tá a bá gbà fún yín pé ah, bàbá yín ó gbọ́lá bá wá, èmi ò dọ́là wo kẹ́ mú mi, kẹ́ pa mí pẹlẹbẹ báyìí, kẹ́ tẹ̀ mí pẹlẹbẹ. Tẹ́ bá tẹ̀ mí pẹlẹbẹ, kẹ́ tún mú mi, kẹ́ rún mi bí akáṣífù yìí. Tẹ́ bá yẹn ń jù mí lẹ́bẹ̀ẹ́, màá tún nà padà pé n tí mò ń sọ yẹn náà mo yẹn ń sọ. Ádámọ̀ kò kí ń ṣàfẹ́ẹ̀sìn, historians ni mo yìí dúró lé lórí dọ̀là. Ádámọ̀ yín o kò kí ń ṣàfẹ́ẹ̀sìn, ó kàn gbọ́ lábáwá, ó lè sọ lábáwá lásán ni, kò ń ṣàfẹ́ẹ̀sìn. Zero Islam ló wà ní Markaz, torí pé tó bá jẹ́ pé original Islam ló ń sọ. Ẹ̀yin náà lọ wo ṣéka mọ́lì dín nínú àwọn, ẹ wọlé kéwù wọn, ẹ wo táwọn ọmọ kéwù wọn sọ jáde lẹ́nu, ẹgbọ́n tó ń jáde lẹ́nu, ẹ wo representative gbogbo àdàbí, àwọn àdàbí yìí. Ṣé àdàbí yìí ni àbí àdàbí tó pé ṣé àdàbí yìí ni wọn àbí àdàbí yìí, àdàbí yan? Ìkànnì méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta kó máa jẹ́ tiwọn ń bẹ̀. Ilẹ̀ gbọ́dọ̀ bá dáadáa. Ṣé àdàbí yìí ni àbí àdàbí yan àbí àdàbí yún? Ṣé Kamilu, representative gbogbo àwọn àdàbí yìí, ẹ o, ẹgbọ́n tó ń jáde lẹ́nu wọn, ẹgbọ́n tó ń jáde lẹ́nu representative gbogbo àwọn àdàbí yà, ẹgbọ́n tó ń jáde, tawhid raw original, Ọlọ́run sọ pé, ànábì sọ pé, ẹgbọ́n tó ń jáde lẹ́nu representative wọn, ṣé Kamali Dini, ṣé Kamilu, ẹgbọ́n tó ń jáde lẹ́nu ṣé Kamilu, representative gbogbo àdàbíyà worldwide, àwọn ni representative yín online ní anywhere. Ẹ̀wọ̀n tó ń jáde lẹ́nu ṣé Kamilu tó ń jáde, tawhid, ẹ̀wọ̀n representative yín Jack Molu títẹ̀ yín Markaz, ẹ̀wọ̀n tó ń jáde lẹ́nu òun, ó kàn ń pèpè síbi ẹbọ lọ ni. Wọ́n ní Bíbélì kan sọ pé from their fruit you shall know them. Níbi èso ntọ́ bá produce ló máa ti mọ̀ wọ́n. Ibi èso owó ògbọ́yé igi tígi bá wà báyìí, igi yẹn tígi yẹn tó bá produce Tó bá ń so èso oore, pápá igi dáadáa lélẹ́yìí. Tó bá ń so èso bú, igi bú ni, igi bú ni. Ṣé wàá dámọ̀ yín? Má jẹ́ ó dùn ẹ́, má jẹ́ ó dùn ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lè máa sọ, rọ́ọ̀ lè máa sọ, ó máa ń bíyànjú ni, ó lè má láìkẹ̀. Igi bú ni. Wo Sheikh Kamoli Dini, wo Sheikh Adamu, wo tó produce tí Sheikh Kamoli Dini produce, wo tí Sheikh Adamu produce. Ó lè máa bí inú ẹ̀yin ní ẹ̀ ṣe dáadáa là ń sọ, à ń tà láti pè yín pé ẹ yí padà kúrò bí orí burúkú tẹ̀ ń ṣe, ẹ jáwọ́ kúrò bí orí burúkú tẹ̀ ń ṣe. Ẹ wo Sheikh Kamilu, ọmọ kéwù Sheikh Kamoli Dini, ẹ wo ohun tó ń jáde lẹ́nu tiwọn, ẹ wo ohun tó ń produce, ẹ gbọ́ gbogbo ohun tó ń sọ jáde. Àwọn èèyàn ń kó ẹ̀kọ́ lára wọn, wọ́n dẹ̀ yí padà. Sheikh Kamilu, Sheikh Kamilu, ẹ gbọ́ gbogbo ohun tó ń jáde lẹ́nu tiwọn. Ẹ wo representative gbogbo Markaz, Jack Molu, tó jẹ́ pé òun làwọn Markaz, ẹ wo gbogbo ohun tó ń jáde lẹ́nu titi ẹ̀. Òun pèpè pé kọ́ máa ṣoògùn lọ. Ó ló ní kí wọ́n máa mọtí. Ó tún sọ, ó ní ẹ̀ lè máa mọtí, ó ní ò lè mọtí. Ó ní pé ẹ ò ní òun 40 days yẹn, irọ́ ni, má dá wọn lóhùn. Ẹ ó ní ẹ má dá wọn lóhùn. Olóbìnrin tó ń ṣe nǹkan oṣù lè gbàwẹ̀. Ó gbogbo àwọn orí burúkú. Ẹ wo tí èso yín, igi yín produce. From their fruit you shall know them. Níbi igi wọn, níbi from their fruit you shall know them. Níbi èso wọn ló máa ti mọ bó ṣe rí. Èso tí Sheikh Adamu produce nìyẹn, èso tí Sheikh Kamoli Dini produce nìyẹn. Ẹ̀yin mùsùlùmí tẹ́ bá fẹ́ mọ ọmọ lọ́lẹ̀ kéwú nínú làákàyè títí yín, ẹ wo àwọn méjèèjì, ẹ wo Sheikh Kamoli Dini, ẹ wo Sheikh Adamu, ẹ wo nínú Sheikh Kamilu àti Jackmolu. Representative àwọn Markaz òun ni Jackmolu, representative àwọn àdàbíyà òun ni Sheikh Kamilu. Nínú yín, ẹ̀yin onílàkàyè, tàlẹ́ ilé kéwù wo lẹ máa mú ọmọ yín lọ? Ẹ type ẹ̀ síbẹ̀ nínú Markaz àti ilé kéwù Sheikh Kamoli Dini, àdàbíyà àbí Markaz. Type ẹ̀ síbẹ̀, jẹ́ ká mọ̀ làákàyè bó ṣe rí. Kò mọ́ ọmọ ẹ lọ́bi tí wọ́n ti máa gún ọṣẹ, tí wọ́n ti ń wọ ẹṣẹ àwúre, bóyá máa kọ́ ọmọ ẹ, bóyá máa jó ológun àyè, bóyá máa jó ògùn torí jákèmọ̀ ni ẹ máa ṣògùn rẹ, má dà wọn lówó bó tó bá gbé, tó bá ní kó gbé orí ẹ lẹ́ẹ̀kan sí gbẹ́rẹ́ ẹ̀sìn fún, kò sáburú ń bẹ̀. Ó ní kò sáburú ń bẹ̀. Ṣé lè kéwù nìyẹn? Markaz ni o, representative Markaz nìyẹn o. Ṣé Kamilu sọ pé ẹ má ta wọn, ẹ má bá wọn sí gbẹ́rẹ́ o, ó takò sílámù. Wọ́n dẹ̀ mú àwọn ẹ̀rí wá pé aburú leléyìí o, eléyìí takò sílámù o, eléyìí ò ṣara sílámù o. Ohun táwọn èèyàn rò pé àwọn onílàkà ìnáwó abẹ wọ́n rí pé àdàbíyà ni o, àdàbíyà ni for life. Òun nìyẹn, òun náà kọ yẹn, òun làwọn èèyàn kọ méjèèjì. Ilé kéwú méjì náà mo kú ti lọ rí. Mo lọ lé kéwú Sheikh Kamoli Dini àrẹ àdàbí, mo lọ lé kéwú Mọ́ríkàs alimọ́ríkàsà, mo lọ bẹ̀ méjì, mo lọ méjèèjì, mo tọ́ wò. From their fruit you shall know them. Ibi èso tó bá ń produce, òun ló máa ti mọ̀ wọ́n. Mo wá lọ ké Mọ́ríkàs, mo wá wà láàrin ẹ̀yin olórí burúkú àfa, olórí burúkú ẹlẹ́bọ. Ẹ gbogbo tẹ̀ ń kọ́ mi tiẹ̀ yé mi gan tí máa ń wò pé olórí ibú lẹ́yìn wèrè yìí, olórí ibú ni owó yẹn tiẹ̀ gbọ́dọ̀ ń gbọ́. Olórí ibú ni. Ẹ wòran àdàbíyà ni gbogbo ẹbọ ní kọ pé ilé kéwà àdàbíyà làwọn máa mọ́mọ́ àwọn lọ o, àwọn ọmọ ọmọ àwọn lọ Mọ́ríkàs. Wọ́n ṣe máa mọ́ ọmọ lọ Mọ́ríkàs. Ẹ wàá mọ́ ọmọ ẹ lọ Mọ́ríkàs kó lọ di ẹni tó ń jó oògùn, kó lọ dàbí Jackmolu. Representative wọn nìyẹn, Jackmolu lórí internet. Kí ni wọ́n wí? Eléyìí ní Mọ́ríkàs. Ẹ mọ́ ọmọ ẹ lọ Mọ́ríkàs, mú ọmọ ẹ lọ Mọ́ríkàs kó lọ di olóògùn. Ẹ má bù, ẹ fílẹ̀. Tó bá ní Mọ́ríkàs ló fẹ́ mọ́mọ́ òun lọ, Ọlọ́run adé sọmọ ẹ̀ bí Mudiru Mọ́ríkàs. Ọlọ́run àbá sọmọ ẹ̀ bí Ṣéwàdámọ̀, àfáà tí ó lè sòdodo. Ọlọ́run aṣọmọ ẹ̀ bí Ṣéwàdámọ̀ tí ó lè sòdodo, tó bá lódodo, tó máa háìdì ẹ̀ sábẹ́ aṣọ. Ọlọ́run abẹ́ aṣọmọ ẹ̀ bẹ́ẹ̀ tó bá ti tẹ́ lọ́rùn. Ẹ má bu ẹni tó ní Mọ́ríkàs lòún fẹ́, ẹ fílẹ̀, tó tẹ́ lọ́rùn ló tọrọ. Ó ní tóun fẹ́ nìyẹn. Ẹ ó ní tóun fẹ́ nìyẹn. Ọkùnrin ṣe pé tóun fẹ́ nìyẹn, kọ́mọ òun dà bẹ́ẹ̀. Ẹ wòran, ẹ wò ó, wá gbé fọ́tò ọṣọ́ ti block ẹ̀ ni, àwọn ti block ẹ̀ náà. Ẹ má ti block ẹ̀. Ṣọ́ ti wá block ẹ̀ ń sìnsìn ní? Kí ló dé? Ṣé wá sáré block ẹ̀ ni? Mò ń bọ̀. Sáwọn admin sáré block ẹ̀, kí ló dé? Ẹ bá filẹ̀, inú tiẹ̀ bí àwọn admin bínú block ẹ̀ kó ń bí ni pé kó sì kó ń bí. Ẹ bá tiẹ̀ ìfilẹ̀, but ẹ bá yẹ block ẹ̀, má sílẹ̀ náà o.
Wèrè kan náà tún ní Mọ́ríkàs. Àwọn Mọ́ríkàs, àwọn àlèmọ́ríkàs á pọ̀. Eléyìí náà sọ pé Mọ́ríkàs lòun fẹ́ o, òun fẹ́ mọ́mọ́ òun lọ Mọ́ríkàs, Mọ́ríkàs, àlèmọ́ríkàs ọ̀pọ̀. Ó pè ẹ́, ó ló pè òun bẹ́ẹ̀ kóun mọ́mọ́ òun lọ, kọ́mọ òun dàbí ṣé wàá dámọ̀ àfáàtì òkè ń sòdodo. Ó pè òun, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Torí pé bó bá ṣe eléyìí ní for yahoo and ibi kí ló kọ yìí? Tó bá mọ̀ ọmọ ẹ lọ Mọ́ríkàs, ọmọ ẹ máa jẹ́ oògùn confam ni. Tó bá mọ̀ ọmọ ẹ lọ Mọ́ríkàs, ọmọ ẹ ádàfẹ́ ẹlẹ́bọ. Tó bá ti tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀, ayé ẹ̀ máa dàbí ayé Jackmọ́lù ni. Ṣé o mọ báyé Jackmọ́lù ṣe rí? Jackmọ́lù báyé ẹ̀ ṣe rí, báyé mùtú Mọ́ríkàs ṣe rí, láyé ọmọ ẹ̀ ṣe máa rí. From their fruit you shall know them. Bọ́ bá ṣe rí, bá fún àwọn ṣe rí, nìwọ náà ọmọ ẹ̀ náà ṣe máa rí. Ẹ o ṣó ti gbọ́? Ọlọ́run máa ṣe ìṣíjú àmì àwọn gbogbo wa, Ọlọ́run máa ṣe ìṣàánú wa. So ibi tí mo ti yà lọ òun ni pé tẹ́ bá believe pé ah, Saheed Shittu o, ó sọ̀rọ̀ yín tó tọ́ ni tí mò ń sọ, mo ìdúró lórí. Tó bá béèrè pé kí ló ní mo fi ń sọ, kó gbé mi lọ sọ́dọ̀ ọlọ́pàá, kó fọlọ́pàá gbé mi lórí tí mò ń sọ pé ṣé wọ́n dá mọ̀ kò ń ṣàfẹ́ sìn, ṣàfẹ́ sìn wa ni, kò ń ṣàfẹ́ sìn ara ṣẹfẹ́ kí áìdì ẹ̀ ní kí wọ́n ní àfẹ́ sìn ni gbogbo yín gbà láfa àgbà tí wọ́n gbà láfa kí ni wọ́n gbà kí n gbà. Ọlọ́run gan tó dá wa gan, Ọlọ́run ọba tó dá wa gan, ó ní kúlú wallahu ahad. Àwọn kan ní rọ́ ni. Ọlọ́run sọ pé sọ fún wọn pé Ọlọ́run ẹyọ kan lòun, àwọn kan ní rọ́ ló pa, mẹ́ta lọ́lọ́run. Wọ́n against Ọlọ́run. Kàtó wá sọ ṣé wàá dámọ̀ yín, èmi ò wá ní torí ẹ̀ tí mo dẹ̀ ní proof lọ́wọ́ pé ó sì ló ń ṣe àti gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀lé orí gbogbo yín ò pè. Kò ṣiṣẹ́ fọlọ́run rárá, ó ṣiṣẹ́ fún àpò ara tiẹ̀ ni. Bí ajílì tọ̀ àmù ní gbogbo tó ṣe. Bismillah. Ẹ̀yẹ wo ṣe Kamaludin Ali Adabi, ẹ lọ wo bàbá yẹn dáadáa, ẹ̀yẹ máa rí pé bàbá yẹn, iṣẹ́ tí bàbá yẹn ṣe, ó ṣe nítorí Ọlọ́run ni. Ṣé Kamaludin, ẹ lọ wo bàbá yẹn dáadáa, mi ìjókè o, ẹ rí pé ṣé Kamaludin, iṣẹ́ tó ṣe yẹn, ó ṣe fọlọ́run ni, ó confirm, ó show, ó clear. Tí o bá ṣe fọlọ́run ni, wàhálà kò lè yé yín. Ẹ máa wò ó pé ah, bàbá yìí náà ní àwọn tẹ̀kìlì nọ́ọ̀tù tó àwọn bá stupid mistake kan, ẹ máa gbọ́nú ọ̀rọ̀ wọn. Ẹ lọ wo bàbá, ẹ wo ṣé Kamaludin dáadáa, ẹ rí pé gbogbo tí bàbá yẹn sọ jáde, ọ̀rọ̀ tó bá gbọ́ báyìí tí wọ́n gan máa fi change, tó máa fi ronú, tó máa fi yí padà, òun ló ń já ìlẹ́nu ṣé Kamaludin àtàwọn ọmọ kéwù wọn, àfi tó bá ya wèrè nù wọn. Àwọn wèrè, àwọn náà náà wèrè o, wọn náà wèrè tó ń sínwín gidi nínú àdàbíyà. But how many percent wèrè náà ní? Kò tó 20%, kò tó 30%. Káṣí ẹ pé 30% Markaz, 90% wèrè, 10% ló dá. Even 95% wèrè ní Markaz, 95% wèrè no produce every year, 95% òsínwín no produce. Wo ṣe Kamaludin káwá sí pé àwọn produce 75, 75 àbí 70% àbí 75% wèrè no produce ní èèyàn dáadáa ní àdàbíyà. Àwọn produce bóyá bí àwọn díẹ̀ tó jó lórí, àwọn díẹ̀ tó jó lórí burúkú yẹn, tó bá tún padà wá wẹ̀yìn wá tún wò pé ah ah, bàbá ṣe Kamaludin òun ṣe alábòsí o, bàbá wa ń ṣe lẹ́bọ̀. Wọ́n wá ń wò pé ah, bàbá gan tó kọ́ wa ń kéwú òpolówó ẹbọ, bàbá yìí condemn ẹbọ ni. Àwọn náà wọ́n ń ronú àti ṣẹ́rí padà díẹ̀díẹ̀. Ṣùgbọ́n táwọn Americans, àwọn ń ṣe lọ ni, wọ́n polówó ẹbọ lọ, wọ́n ń jóògùn lọ ni, wọ́n ń jóògùn lọ. Jackmọ́lù ní kó máa ṣoògùn, ó ní káwọn máa ṣoògùn, kò sábúrú ń bẹ́ẹ̀. Ó ní kí ló ń jẹ́ kí ni ẹ má jẹ́ wọn lóhùn, ẹ máa ṣoògùn yín lọ, olórí burúkú ẹ̀dá. So bó ṣe jẹ́ nìyẹn o. Tó bá tẹ́ lọ́rùn, wàhálà tiẹ̀. Kò bá má tẹ́ lọ́rùn, kò kàn mí ń bẹ̀ ní sọ tèmi ni. N tó bá fẹ́ ṣe kó ṣe, kò kàn mí. Èmi ò lè mọ́mọ́ tèmi lọ Markaz. Màá dẹ̀ sọ fáwọn èèyàn pé ẹ má mọ́mọ́ lọ bẹ̀. Tó bá mọ́mọ́ ẹ lọ bẹ̀, òun náà máa dàbọ̀ ṣe dà ní ilé kéwòn dàbí mo ṣe dà níbẹ̀. Táyé wọn báyìí wọ́n ṣe bàjẹ́, wọ́n á ní kí tiwọn náà wá bàjẹ́ bíi tiwọn. Ó pì ẹ̀ kó mọ́mọ́ ẹ lọ, kọ́ mọ́ ẹ lọ máa gbá bọ́ọ̀lù, ó pì ẹ̀ jù kó mú lọ Markaz lọ. Kọ́ mọ́ ẹ lọ máa ṣe tẹ́ǹtẹ́, ó pì ẹ̀ jù kó mọ́mọ́ ẹ lọ Markaz lọ. Kó má lọ lè kéwò kọ̀ọ̀kan rárá. Wà láìtàláì.
Tí òpònú kan sọ pé ẹ ṣé Àdámọ̀ o, ha, àdúrú iṣẹ́ tó ṣe fúnlẹ̀ Yorùbá sórí kí ṣé Àdámọ̀ kó jẹ́ sẹ̀lẹ̀ kẹ́pẹ́ sẹ̀lẹ̀ ni ṣé Àdámọ̀ kò bá tó àwa mùsùlùmí lẹ̀ Yorùbá. Ọlọ́run tó pé ṣé Àdámọ̀ ti lọ dà papọ̀ mọ́ Olúbà Olúbà, àbúrú tó bá ìsìlámù lẹ̀ Yorùbá kò ní bá ìsìlámù lẹ̀ Yorùbá. Tó bá pé ṣé Àdámọ̀ ti lọ dà papọ̀ mọ́ bàbá Adébóyè, wọ́n ti lọ ṣọ́ọ̀ṣì Adébóyè ló ń lọ, kò bá ti play, kò bá play ìsìlámù lẹ̀ Yorùbá. Ìgbà ìsìlámù ṣé Àdámọ̀ ló kó bá ìsìlámù lẹ̀ Yorùbá, confam, mo sọ fún ẹ o. Tó bó ṣe Àdámọ̀ ń ṣe ìsìlámù, òun ló kó bá gbogbo ìsìlámù lẹ̀ Yorùbá wà láìtàláì, torí pé ó gbà ìsìlámù bẹ́ẹ̀ gbìyànjú wà lọ gbà fún àwọn yẹn, wà lọ gbà fún rọ́ ẹ̀, wọ́n wá ń tẹ̀lé, ó wá ń produce bú, ó wá ń produce virus, ó wá ń produce virus. Ara wọn ni sásìlì ojújojú lọ, ara wọn ni yáyá sọ̀ láti oní ànábì ní gbérí ọdẹ, ara wọn ni jákèmọ́lù ó ní ẹ máa ṣoògùn lọ, mufti ẹtúwọ mufti náà àbí ara wọn kọ́ ni mufti, ara wọn kọ́ ni mutiu marcus, gbogbo àwọn pàǹtí ó produce virus, 1 billion% virus, including ọmọ tó bí virus ni ìyẹn Abibu Abimolayin aksabu lamọ́wùlì kasabi. Kí ni wọ́n wí? Ẹ̀kọ́ ti bẹ́ẹ̀bù, mo ń bọ̀, mo rí ẹ̀kọ́ tó ń bẹ́ẹ̀bù bẹ́ẹ̀ sùn. Abibu Molayin akisabu ulamọ́wùlì kasabin, onírọ̀ ọ̀gá gbogbo àwọn òpùrọ̀ worldwide ẹ. So bẹ́ẹ̀ mi ṣe wáyé o, mi lè mọ́mọ́ tèmi lọ́bẹ̀, mo ti sọ dodo. Tó bá wá Tinubu bí ẹ, tó bá mọ̀ pé o ní lágbára, dánwò kó sùn mí court, káwájọ pàdé court, káwá ní kí ni proof tí mo fi ní kó má mọ̀mọ́ lọ́bẹ̀. Má ní yes, tó bá mọ̀mọ́ lọ́bẹ̀, má dẹ̀ kó gbogbo àwọn tó lọ kéwú ń bẹ̀, gbogbo virus tó ń kọ́ wọn ń bẹ̀, èmi náà kéwú ń bẹ̀, wọ́n tako súnú ànábì ń bẹ̀, wọ́n máa nà ẹ́ báyìí. Tó bá dárùn gbọ̀n sí, wọ́n máa nà ẹ́ pé yá lọ fárùn gbọ̀n ẹ́, wọ́n máa nà ẹ́ kó lọ fá irun gbọ̀n ẹ́. Wọ́n nà mí ń bẹ̀, mo kú lọ bẹ̀ rí, wọ́n fẹ́ nà mí pa pé kí lọ fárùn gbọ̀n mi. Ṣé torí Ọlọ́run ẹ̀ dábẹ́lẹ̀ àbí torí ànábì? Tó wá pé torí Ọlọ́run ni wọ́n ní kó fárùn gbọ̀n ẹ̀, tó wá pé torí ànábì ni wọ́n ní kó fárùn gbọ̀n ẹ̀. So wọ́n dálẹ̀ torí táwọn bí ajílì tọ̀ àm, torí tó fẹ́ jẹ ni. Ṣé lè kéwù nìyẹn? Kọ́ máa takò Ọlọ́run sọ pé ànábì sọ pé, ṣé lè kéwù nìyẹn? Lè kéwù jàkújàkú ni ẹ̀yìn tí mo sọ bẹ́ẹ̀ nìyẹn. Ṣé mi wà ní free ní court àfi tẹ́ bá parọ́ nǹkan mọ́ mi pé ó bú bàbá wa, bàbá yín kí báwo mo ṣe bù? Mo ṣe pé ó wú kùn, ikùn ẹ̀wú, ṣé rọ ni? Ṣé kùn ẹ̀wú ni? Ṣé kò wú kùn? A kò wú níkùn, èébú nìyẹn. Ó wú níkùn tó fi kú nìyẹn. Kí ló jẹ? Ṣàwámà, jollof rice, dodo àtẹ̀yìn, àbísù àtẹwà, níkùn ẹ̀ fi wú, níkùn ẹ̀ fi wú. Irọ́. Táyà bàbá ò tí kú ni màá fún bàbá slimming tea, slimming tea tá à ń tà lórí Save Your Soul, màá fún wọn kí bàbá mu slimming tea yẹn. Tó bá mú, ikùn yẹn máa fà, gbogbo àwọn ìgbẹ́ tó ti àwọn gbogbo àwọn àṣejẹ tó ti jẹ, tí gbogbo ẹ ti lọ, tó ti lọ dì fún mú ẹ, tó ti dì fún mú, gbogbo ẹ bàbá máa ya gbogbo ẹ jáde. Ẹ̀yin tẹ̀ ń ta slimming tea, kí lẹ́ ń pè engineer ti lọ discover nǹkan míì tẹ́mi ò mọ̀ o. A pè kan ní slimming tea. Engineer bá ń pe fóònù mi láàárọ̀ yìí, èmi dẹ̀ wà nù plane. Engineer wa ní sáwọn lè já kínní yẹn káwọn fi ṣe bí àgúnmu sínú kókó. Engineer bá lọ já slimming tea sínú kókó, wọ́n ní owó àpàbàjẹ́ ju slimming tea lọ. Engineer bá já slimming tea sínú kinní o, engineer bá pò bí àgúnmu, wọ́n bá fi slimming tea ṣàgúnmu, wọ́n bá mú bẹ́ẹ̀. Èmi ò rí irú ẹ̀rí, ẹgbàá mi o. Bóyá irú ẹ̀ làbá fún ṣé wàdámọ̀ pé ṣé àdámọ̀ ẹ̀rọ yìí tí kò fi wú yẹn, ẹ mu slimming tea kẹ́ fi ṣàgúnmu, kẹ́ gbé mu. Bóyá gbogbo ọ̀rá nú yín àbí gbogbo àwọn kiri, ẹ máa ya gbogbo ẹ̀ mọ́gbẹ̀. Engineer lọ po slimming tea, ọlọ́pọ̀ mọ́ kókó. Mi irú ẹ̀rí lájọ tí mo ti dé láyé. Wọn náà gbà táwọn pè mí tèmi ò gbé, làwọn á ní káwọn tẹ̀sí ẹ̀ pé ó máa lọ bẹ́ẹ̀. Mo ọ̀kọ̀ọ̀kan fẹ́ jẹ́wọ́ ní àwọn pè mí pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí báyìí. Mo ní ẹ̀mí wà ní plane nígbà yẹn. Wọ́n ní àfà àwa ti wá sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n ṣe wá sọ pé àfà Saheed, ó dà pé kí wọ́n pò mọ́, kí wọ́n fi ṣe agúnmu yẹn ló dájú o. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn ti pò bẹ́ẹ̀ ni. Wọ́n padà wá jẹ́wọ́ pé àwọn fi ṣàgúnmu ni. Ẹ wọ́n pè kan slimming tea, ẹ̀yin lọ́ fi ṣàgúnmu. Mi irú ẹ̀rí o. Ẹ̀yà Nàìjíríà, wọ́n já kíní tí yẹn, wọ́n dà sínú Wọ́n á gbé gbogbo ẹ̀mú. Kí ló dé? Irú ẹ̀rí gbogbo nǹkan báyìí bí àgùnmu, bí kẹ máa fọ́ nǹkan, kẹ máa kọ́ máa fi kíní kan lúbúlúbú, kẹ máa fọ́ papọ̀ mọ́ kíní kẹ. Ah, eléyìí ní Saheed Shittu ọmọ àlè sórí nǹkan tó kọ. Ah, tó lọ́mọ àlè ni mi tó ó pè tó bá pè mí lọ́mọ àlè. Irú eléyìí ṣerú ọmọ tí ò ní túmọ̀ yìí ni máa fún lẹ́sìn. Máa wọlé já block ẹ̀, jẹ́ block ẹ̀ ń bẹ̀. Irú ọmọ ẹ ṣáà mo ti block ẹ, má worry. Ìwọ tó tún click like lórí ẹ̀ gan, tó click like. Ah, màmá wa yẹn ṣe mistake ni, wọ́n fẹ́, àwọn náà fẹ́ show anger faces ni. Wọ́n ṣe mistake ni, wọ́n click like lórí ẹ̀, wọ́n fẹ́ show anger face lórí ẹ̀ ni. Ẹ so kọ́lọ̀ mọ́ṣẹ́ ìṣíjú àná wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àwọn Malam Yusuf ń ná owó sí kínní yìí o. A dẹ̀ ní láti support wọn, including èmi gan, mi náà máa fún ọ lówó. Gbogbo wa, ẹ jẹ́ gbogbo wa jọ ká contribute, torí pé olórí burúkú làwọn Jamiu àtàwọn tó jọ ń parọ́, gbogbo wọn jọ ń pa, including wọn tó lọ parọ́ mímì gan lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá kan. Ọlọ́pàá lọ́wọ́ mi bẹ̀ pé Malam Yusuf ń support ọmọkùnrin kan tó máa ń bú Ṣéwà Ádámọ̀ yẹn ní ọ̀gá ọlọ́pàá yẹn, mi ní sorúkọ ọ̀gá ọlọ́pàá yẹn. Ọlọ́pàá mọ́ mi ń bẹ̀, ọlọ́ sọ fún ọ̀gá ọlọ́pàá yẹn bẹ́ẹ̀ pé ọmọ Saheed Shittu yẹn ni Malam Yusuf ń support tó máa ń bú Ṣéwà Ádámọ̀ yẹn ní kí ni Ṣéwà Ádámọ̀ ṣe, kí làwọn àfa yẹn ṣe tó fi ń sọ̀rọ̀ wọn? Bismillah. Kí làwọn àfa yẹn ṣe tọmọ yẹn fi ń sọ̀rọ̀ wọn? Wọ́n ní nǹkan báyìí báyìí náà ṣe yẹn ní yes, I need èèyàn tó máa call wọn, tó máa pull wọn, tó máa pull wọn into order, ọ̀rọ̀ àbíkẹ́ náà pè, tó máa pull wọn, tó máa fà wọn, tó máa tú wọn láṣìírí, tó máa tú gbogbo ọ̀rọ̀ tó ń pa. Nídìí èèyàn bẹ́ẹ̀. Yes, ọmọkùnrin yẹn right. Tó bá pè ń tẹnu pé ń sọ nìyẹn o, tó bá pè ń tẹ́ ń sọ pé ń sọ ní tẹ́ sọ yìí o, a nídìí èèyàn bẹ́ẹ̀ kó máa tú àṣírí irọ́ wọn, kó máa sọ lọ, òun gbọ́ support ẹ̀. Ṣó tán yín? Èèyàn onírọ́ ẹ̀dẹ̀ fẹ́ lọ bà mí jẹ́ ń bẹ̀ ni. Ọ̀gá ọlọ́pàá yẹn wá ń sọ bẹ́ẹ̀ fún wọn pé a nídìí èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe bà mí jẹ́ ń bẹ̀, kò sí ní tọ́gà ọlọ́pàá yẹn máa ṣe fún mi, kò ké mi. Episode 5 is coming tonight, 7 p.m. Ó dàbẹ́ Mala Yusuf náà type yẹn o. Mala Yusuf, afọlọ́wọ́n ọba bẹ̀yìn, ẹ gbọ́dọ̀ dákẹ́. Bẹ́ẹ̀ episode 5 bá ṣe jáde tonight, à ń retí episode 6, à ń retí 7, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ máa tú gbogbo àṣírí yìí lọ, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ dákẹ́ o, ẹ gbọ́dọ̀ dákẹ́ rárá rárá rárá, torí pé ìdákẹ́ yín lórí àwọn olórí burúkú yìí, aburú ni o, aláburú ẹ̀dá ni wọ́n. Ẹ gbọ́dọ̀ dákẹ́. Tẹ́ bá dákẹ́, tẹ́ bá fi wọ́n lẹ̀ pé wo kíní kan, mi ò sọ̀rọ̀ mọ́, wọ́n ti ní má sọ̀rọ̀ mọ́. Ẹ mẹ́rin tó ní ẹ má sọ̀rọ̀ mọ́ yẹn fẹ́ kó bá yín ni o, torí pé kí àwọn wèrè yìí bó ṣe ń pa irọ́, Jamiu ń bọ̀ta day by day, ó ń parọ́ day by day, ó ń parọ́. Ẹ̀yin wá náà fẹ́ sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ mbò, ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ day by day. Kẹ́yìn náà má dákẹ́, ẹ máa sọ lọ, ẹ gbúdọ̀ máa sọ lọ ní, ẹ gbúdọ̀ dákẹ́. Ẹ táwọn bá ti parọ́, ẹ̀yin ẹ gbódòdó jáde. Tọ́wọ́n bá ti parọ́, ẹ gbódòdó jáde. Bó ṣe dá nìyẹn, níta fẹ́ máa gbọ́ nìyẹn. Torí pé bọ̀bọ̀ yìí, aburú tó ń ṣe fún Ìsìlámù ilẹ̀ Yorùbá, wàláì, kò sẹ́ni tó láburú tó ṣaburú tó bọ̀bọ̀ Jamiu Ajagunwa yìí. Bọ̀bọ̀ Jamiu Ajagunwa yìí, kò sáláburú kankan tó tó, torí pé wọ́n ti fún lówó, àwọn Sufi diaspora ti fún lówó. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, torí Ọlọ́run, ó kéré jù n tó ní kálukú bá ní account wo ni ká lò? Ẹ jẹ́ kí n gba account àwọn akadip, òun ní ká lò, kí gbogbo wa contribute owó, ká fowó síbẹ̀ láti fi support case ni o. Torí Ọlọ́run, kò ń ṣe pé Malam Yusuf ń sunkún ebi o. Èmi rí gbogbo ìlàkàkà wọn, mo rí gbogbo ìdààmú wọn tó ń dààmú lórí ọ̀rọ̀ case yìí. A nídìí owó láti fi support wọn, a nídìí owó. Oníyàwó mẹ́ta kan sọ, a nídìí owó láti fi support wọn. Torí Ọlọ́run, n tó ní kálukú bá ní láti fi sọ. Àṣàbí, mo fẹ́ wo account number mi kan, mi ò mọ bá ṣe ń wò ó. Ẹ Mo ní account number mi, account number mi kan wà. Jẹ́ kí n ṣí àkáǹtì mi, ò rí àkáǹtì yẹn wò. Ẹ má bínú torí Ọlọ́run, bóyá àkáǹtì yẹn ni máa fi síbẹ̀. Ohun tó ní kálukú bá ní, ẹ jẹ́ ká fi support wọn torí Ọlọ́run. Ẹ má jẹ́ ká wò ó pé ẹ jẹ́ kó máa lọ yanjú ẹ lọ. Irọ́, account number yẹn lélẹ̀, mi wá rí, mi ò rí sí kíní kan kíní kan kíní ele ele méjì ló wà ń bẹ̀. Mo mọ kejì, mi ò mọ ele. Ìyẹn owó pọ̀ ń bẹ̀ yẹn, ìkejì yẹn owó pọ̀ ń bẹ̀. Mo ò dẹ̀ lè ti gbogbo owó yẹn, owó yẹn pọ̀ ju owó tí mo lè tì lọ sórí kejì. Mi mọ bí màá ṣe ṣí account number yẹn, àfi tí bá ṣé tí bá fà account number send owó sẹ́yìn, wọ́n máa rí account number. Ṣé wọ́n lè rí títí Nàìjíríà nìyàwó yẹ kó rí náà? Kó lọ ń ṣàánú mi, yẹ kí n pé account officer mi kó bá mi wo account number mi yẹn jáde. So torí Ọlọ́run, gbogbo wa, bóyá a máa gba account number àwọn akadip, account fresh tí ò sówó ń bẹ̀. Kí n pa máìkì lè, mo ti pa kò ṣe.
Yeah, ẹ ṣe bí Bluetooth lẹ fi ń connect.
Ẹ ti bá yín fòkè.
Yóò sì ti tàn.
Ṣe lè.
Sórí fóònù yẹn.
Bluetooth kọ́ náà.
Wọ́n ní it's okay náà o. Ah, ṣó ti ṣiṣẹ́ sí ni? Kí anybody má máa pe kí ni mi bá ti ń lo fóònù. It's okay now. Èèyàn kan tún ní no, it's not. Ṣe bọ́ kọ pé it's okay now ń sìn?
Hello, hi.
Ṣé bí mo rí it's okay, wọ́n ní it's okay, ẹ̀hẹ́, ó dàbò ti ṣiṣẹ́ ń sìn. Ee, engineer, ẹ má pe fóònù mi mọ́ o, má pe fóònù mi rárá tí màá fi parí tí mò ń ṣe. Kẹ́ anybody má pe fóònù mi nù yín rárá. Kí ló dé náà? Nọ́mbà, kí ló dé? Jẹ́ wò ó dàpọ̀ tí ń kọ pé it's okay now. Ahẹ́, ó ti ṣiṣẹ́ ń sìn. Engineer, má pe fóònù mi mọ́ o. Anybody tá fẹ́ pè kó send message, ẹ send message, màá dá yín lóhùn padà. Ẹ ṣáà fẹ́ dá wa lálẹ́ náà nífa ló dé fa. A fẹ́ gba fíṣẹ̀ bíi láì fún kí náà porúkọ ẹ jàre tẹ́kọ̀ọ́ ẹ lọ discombobulate mi. Mo bọ̀ jẹ́ gbọ́n tí engineer fẹ́ sọnù tó fi pè. Ah, ó bí mi inú bàjẹ́. Má pe fóònù mi o, èmi ni má pe yín o. Kí ló dé tẹ́fi lọ pe fóònù mi tẹ́ lọ da sísítẹ́ẹ̀mù rú? Èmi ni mo fọ́ ara mi pè fúnra mi, mo lè pè, ẹ̀yin má pè. Èmi ò fẹ́ wàhálà o. Ẹ jẹ́ kí n sẹ́ẹ̀tì kíní yóò. Ẹ send account, ẹ bá ti ẹ bá send ẹ bá send voice ẹ tẹ́lẹ̀ ni. Anyway, ẹ bá mi send account títí yín sẹ́. Ẹ sẹ́ bá mi send account tọ̀dọ̀ títí yín ká fi gbà account tó empty tí ó sowó ń bẹ̀ ni o, tí ó sowó ń bẹ̀. Ah, mi wá lè sọ o, but account tí ó sowó ń bẹ̀ ló dájú gbogbo ẹ tó even well, tó bá yẹ pé ó wà ń bẹ̀ náà, tó bá wà ń bẹ̀ náà, a lè fi gbà. Mo yìí lákàntì kan tẹ́ pé, but mo ń bọ̀, mo yìí, ẹ má wọrí, mo lákàntì kan tẹ́ pé owó tó wà ń bẹ̀ ìwọ̀ bí àbí. Ẹ jẹ́ kí n wo owó náà, ẹ jẹ́ kí n wo owó náà. Mo yìí lákàntì kan, First Bank mi yẹn. Nínú First Bank mi yẹn, mi lè lo save your soul. Mo ń bọ̀, First Bank mi yẹn yìí lówó ń bẹ̀. Ẹ̀kọ́ mi yìí lówó ń bẹ̀ náà. App First Bank, ah, ok, ọ̀nà rẹ̀. Mo yìí lówó lórí First Bank yẹn náà, káyọ̀ ká wo ètò wà ń bẹ̀. Ká kúkú lo First Bank tọ́lọ́ ti tèmi yẹn, ká wo, kò tí ì ṣe o. Ẹ jẹ́ à lo First Bank mi yẹn. Ohun tó ní kálukú bá ní, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi sọ́pọ́tì àwọn Malam Yusuf. Ah, mo yìí lówó tó pọ̀ díẹ̀ mbẹ́ o. Mo yìí ní bíi 3 million kíní kan mbẹ́. Òun lélẹ̀ àbó serious ni o mọ̀díà. Mo ní mo lówó nínú àkáǹtì mi o. Ṣé 3 million wà ní owó tí ò tó £4,000 owó ìdákọ̀ mu?
Mo fẹ́ ṣe shopping.
Ó ṣe kí ni?
Mo fẹ́ ṣe shopping.
Mo fẹ́ shopping. Kí wọ́n á mú 3 1 3 million fún ẹ kó lọ fi ṣe owó tèmi ṣe shopping, àbí? Àbí èmi àti ẹ̀kọ́ 3,110,000 wúrúwúrú náírà, 3 million 5.
Èló jẹ́ ní pound?
Èló jẹ́ ní pounds? Kò tó 4,000 àbí 3,000 plus náà.
Ìyẹn náà dáa.
Kí n kó 3,000 plus fún ẹ kó lọ fi ṣe shopping. Ẹgbọ́n wọn díẹ̀ ìmúwò tèmi wá kó lọ náwó tèmi jẹ.
Ẹ̀yà àgbà owó yẹn ò pọ̀.
Kò pọ̀ o.
Ṣó owó pọ̀ wá nìyẹn?
Ṣé wàá pọ̀ fẹ́mi náà ní nǹkan tí ò lè tó mi gan.
Fífi lẹ́jà rẹ owó tàbí mo ń ṣe program mi lọ́wọ́. Kí mo wá kó lọ fowó tèmi ra, kó lọ fi ra sweet.
Kò ń ṣe sweet.
Anyway, First Bank, ẹ jẹ́ kí n mú àkáǹtì First Bank yẹn wá ká fi ìyẹn a máa rí tó wà ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó ní kálukú bá ní. Bójọ́jọ́ bíi 2 la máa fi gbà tí wọ́n fẹ́ ṣe program àtún gbà. A gbọ́dọ̀ support wọn tó ní kálukú bá ní, torí Ọlọ́run. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ á support motion yìí. Ẹ jẹ́ á support motion yìí. Kí ni wọ́n wí? Má wàá bu wa ń bí o. Àfáàní ni wọ́n náà yé nígbà tá ní wèrè tó kọ kíní kan síbẹ̀ yẹn. Please sir, leave Sheikh Adam alone. Kó rẹ̀ kó mi Sheikh Adam alone. Kí ni ẹ jẹ́ pé òun ló dá wa lálẹ́ ní kò ní kàn filẹ̀ ní kàn fi Sheikh Adam lẹ̀. Ẹ jẹ́ pé òun gangan ló kó bá Ìsìlámù lẹ̀ Yorùbá. First Bank, First Bank, First Bank ni Saheed Shittu ní orúkọ tó wà ń bẹ̀. Ok, First Bank, Saheed Shittu. Kí ni ó ń repeat, ó ń repeat rẹ̀ tó account number tá a fi síbẹ̀ yẹn. Ẹ kọ́ mo ní 3 million one hundred and one hundred, kí ni mo pe náà? Bá mi, ẹ bá mi type ẹ, 3 million wo bá ń kọ́ síbi kan, 3,110,000 mo yìí nínú àkáǹtì yẹn. Ẹ mo yìí ní 3,110,000. Nítorí kálukú bá ní látọwọ́ tèmi, èmi á fún wọn ₦200,000. Ntúwọ náà bá ní, ìwọ náà mú wá. Má ṣàwọn, má ṣàwọn, torí sì ló máa fowó ẹ̀ tó fẹ́ lọ fi ṣe, tó fẹ́ fi ṣe kílẹ̀ pé. Má ṣàwọn fún Islam. Islam ní kó fẹ́ ràn lọ́wọ́. Ṣó ti gbọ́? Ẹ má ṣàwọn fún Islam, torí aburú táwọn pípù yìí ń plan ó ní agbára débi pé èèyàn kan náà máa fi kíní kan ó dà kó mo rí kankan sìn mọ́ ń bọ̀. Kíni ẹ̀?
No. No, no, no.
Ohun tó ní kálukú bá ní,
Mo ti wo fọ́tò yẹn tẹ́lẹ̀.
Ẹjọ́ nítorí tọlọ́hun, ohun tí oníkálukú bá ní, ẹ jẹ́ ká fi sọ. Mala Yusuf ò ní lè béèrè. Wọ́n jẹ́yàn tẹ́ pé wọn kì í béèrè. Mala Yusuf ní tìjú. Wọ́n jẹ́yàn tẹ́ pé wọn kì í béèrè nǹkan lọ́wọ́ èèyàn. Wọ́n máa ń àwa kò jọ pé bóyá àwa náà la máa sọ pé Malam nídìí kíní yìí, ẹ ṣe báyìí. Àwọn máa wò pé wo ohun ayéfáyé. Ọ̀rọ̀ àwọn wèrè yóò gbóhùn ayéfáyé o, wèrè ni wọ́n o. Ọ̀rọ̀ wọn ò gbà bẹ́ẹ̀ o. Kíní yóò gbogbo ẹ̀kọ́ dúdú lọ ní kí ló dé? Wo bí a ti bá yí báyìí á tó funfun dé. Kí ló dé tí gbogbo ẹ̀kọ́ lọ dúdú lọ? Ẹ nítorí kálukú bá ní ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ gbogbo wa. Ẹ ó yẹ kí admin ẹ bá mi mú àkáǹtì UK, kẹ́ bá mi fi àkáǹtì UK náà sí, torí Ọlọ́run. Ẹ kẹ́ tó fi sí, ẹ kọ́kọ́ bá mi wo owó mi, owó mi kan wà ń bẹ̀ o. Tọ́ owó mi, mo ní kí ẹ̀kọ́ bá mi sọ ó sí bẹ̀ o. Ẹ má lọ dá papọ̀ o. Ẹ bá mi wo owó mi, ẹ jọ o. Ẹ so torí Ọlọ́run, ohun tó ní kálukú bá ní, ẹ jẹ́ ká fi support motion yìí. Ẹ jẹ́ ká fi support. Èmi náà iye 200,000 tí mo fi sí ẹ pé mi náà ṣẹ̀dé láti Nàìjíríà ni. Mo ẹ̀dé láti Nàìjíríà lẹ́nìí mi, ẹ pé mi ò tí ì bọ́ṣọ mi ńlẹ̀. Mo ṣe ń délé mi náà gbókè, a máa support. Bá tún ṣe ń kú òmí báyìí, tó bá tún dijọ́ Monday, Àṣàbí Mo lọ sí Umura jọ Monday. Mi ṣeré, mo travel jọ Monday, bá mi wo ticket, mo lọ sí Umura. Bá mi gbé kí lórúkọ ẹ, iná yẹn ó dà pé máa tán náà yẹn. Ohun tó ní kálukú bá ní láti fi sọpọ́ọ̀tì ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ kò ṣe pé a fẹ́ kówó sápò, a kówó sápò pa fẹ́ fi jẹ jollof rice, a bá fẹ́ lọ fi a fẹ́ lọ lè fi jẹ dòdò àtẹ̀yìn fún iṣẹ́ Ọlọ́run ni, fún àbòsí táwọn Jamiu Ajagun wà. Gbogbo àbòsí tán ti plan, tán plan lé Ìsìlámù lórí, òun la fẹ́ fi eradicate, òun la fẹ́ fi dìmú. Ẹ jẹ́ kí gbogbo wa ká support, ẹ jẹ́ à support iṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ à support iṣẹ́ Ọlọ́run. Àbòsí tó ń ṣe yẹn la fẹ́ fi parẹ́. Ohun tó ní kálukú bá ní torí Ọlọ́run, ẹ jẹ́ gbogbo wa support iṣẹ́ Ọlọ́run. Má ṣàwọn o, torí sì ló máa ní kó ló máa dárúkọ fíṣẹ̀ mi àjẹ́ pé kó tọ́wọ́ ẹ̀ bàpò kó gbówó jáde, wàá máa wò ó pé à kówó yẹn má lọ dejò mọ́ ẹ lọ́wọ́. Ah, no matter bó bá ṣe lè wù kó kéré tó, no matter bó bá ṣe lè wù kó pọ̀ tó, ìwọ náà tọwọ́ bá pò kó ná fọlọ́hún. Àwọn ọ̀tá àsìlámù lélẹ̀, àwọn tó ń pè lọ́tà àsìlámù òun làwọn eléyìí. Káwọn náà bẹ̀rẹ̀ fẹsẹ̀ bí ilà ń tà pàtó gbé wọn ti mọ̀ pé lórí burúkú onírọ́ ni wọ́n hàn ní fún wọn. Gbogbo wọn jọ wọn plan, wọn ń dì pàǹpá láwọn ọmọ Yusuf lórí ẹ ní kúre. Ẹ kí ló dé náà? Iná yẹn ti tàn, ẹ mo ti tàn náà sìn, kí ló dé? Iná ti tàn sìn, èmi náà ti jọyàn lójú kámẹ́rà, ṣé mo jọyàn sìn? Ẹ jẹ́ ń wòye tó ti wọlé síbẹ̀. Ntóní kálukú bá ní ẹjọ́ nítorí Ọlọ́run kò admin, ẹ bá mi fi nọ́mbà account number UK sí ẹjọ́. Ẹ jẹ́ gbogbo wa ká contribute torí Ọlọ́run. Oh oh. 10,000 kan, 10,000 kan, 2,000 kan, 20,000 kan, 1,000 kan. Ó ṣe calculate owó. Owó tí ń wọlé síbẹ̀ o. Owó tó ti wọlé síbẹ̀ bí almost 40 something thousand ti wọlé pẹ̀lú 200, ó jẹ́ two something thousand. Torí Ọlọ́run, ẹ bá wa wọ́n náà wo owó rẹ pé 3.1 kìíní kan ló wà ń bẹ tẹ́tẹ́lẹ̀, ó ti ń gòkè lọ. Ẹ̀yìn kámẹ́rà tí mo kọ ló fi lè lùwó dáadáa. 1 million àbí 3,000,153 ló wà ń bẹ́ẹ̀ sìn. Torí Ọlọ́run tó ní kálukú, ẹ̀yẹ gbogbo wa ká ṣara jọ. Tó ní kálukú bá ní, tí bá gbà lẹ́nìí, má gbà lọ́la, má gbà lọ́tùnla, á bá tí bá ti set, tí bá ti padà sínú stúdíò ń bẹ̀ yẹn sìn, mi ìfẹ́ wọnú stúdíò lọ set ni. Ó pé bí mo ṣe ń bọ̀ yẹn, ká kọ́kọ́ kí n fi kí gbogbo everybody, but ẹ jẹ́ ká gba owó yẹn sìn. Tó bá di lálẹ́ tí Mọ́lá Yusuf bá fẹ́ ṣe program lálẹ́, máa tún wọ ọbẹ̀, á tún gbà sí i, a máa gbà tó yẹn máa pọ̀ dáadáa, tó máa tó bí i 2 million, àní ìbí i 2 million. Ó tiẹ̀ ó kéré pin nìyẹn o. Torí àwọn Mọ́lá Yusuf ń ná owó, wọn ò dẹ̀ ná owó yìí fún ara tiwọn, torí pé àwọn people yìí fẹ́ dojú ìsìlámù bolẹ̀, wọ́n ń parọ́, irọ́ tó ń pa ni. Torí irọ́ tó ń pa òun ni o. Kò ṣe pé kábúrú má bàa ṣe Mọ́lá Yusuf, fún àbòsí táwọn wèrè Jamiu yìí ń ṣe fún ìsìlámù ni. Yes, wọ́n ń ṣe àbòsí fún ìsìlámù, wọ́n fẹ́ dojú ìsìlámù bolẹ̀ látọwọ́ wọn. Wọ́n máa ń wá gbogbo ète, gbogbo ète láti tì ìsìlámù ṣubú. Ẹ̀ẹ́dẹ̀ lè gbé ṣubú, ẹ kàn ń torí ara yín jẹ. Ẹ̀yin ìjọ ajájá, ẹ kàn ń tan orí ara yín jẹ, ẹ kàn ń dara yín láàmú ni.
Ẹ̀yin ìjọ ajájá, ẹ kàn ń dara yín láàmú ni o. Ṣe ti gbọ́? Ẹ máa dara láàmú lọ. Gbogbo ẹ̀yin dara yín láàmú yẹ kàn ń dara yín láàmú lórí asán ni. Ọlọ́run ọba tó dẹ̀ mú yín kò ní fi yín lẹ̀. Bismillah. Tí Màlásù bá ṣe program lálẹ́, màá tún wá. Tó bá ti parí, màá wọ bẹ̀ láti lè gba fíṣẹ̀bílì láì fún ariwo tó ń lọ yìí. Ẹ ó kéré ju àná tiẹ̀ àlùmọ́dásá tún wà bíyà kílẹ̀ wá lórí kíní mi jẹ́ lọ blọ́ọ̀kì yín. Ẹ ní kúre, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin àlùmọ́dásá tún ẹ lọ táàgì mi lórí burúkú yín, ẹ ní kúre. Ìwọ bọ̀bọ̀ tó ń kọ́ńtró àlùmọ́dásá tún wà bíyà yẹn, wò ó, ọwọ́ máa tó tẹ̀. Ìwọ bọ̀bọ̀ prince yẹn, gbogbo ẹ̀yin tá ń kọ́ńtrólù ẹ̀, mọ́mọ́ yín o. Prince ó wà ń bẹ̀. Kíní wèrè wèrè ọmọ wèrè kan sọmọdù, gbogbo yín tẹjọ wà ń bẹ̀, mọ́mọ́ o. Ẹjọ́ máa ṣe lọ, mọ́ ń bọ̀. Ọwọ́ máa tẹ̀yìn, ọlọ́pàá máa gbé yín fún àbòsítẹ́ǹṣì ẹ̀ wá rí. Tó o bá rẹ́ni já ẹ, òun ni mò ń já ẹ tán yẹn, mò ń gbé ẹ débẹ̀ tán ni ẹ o. Gbogbo yín tẹjọ ń kọ̀ntrólù ẹ̀ ni mo mọ̀ o. Ẹ̀yin tẹ́ ń kọ̀ntrólù àlùmọ́dásátù wàbíyà yẹn, bọ̀bọ̀ prince yẹn, ó wà ń bẹ̀. Tó ti gbọ́? Ó wà ń bẹ̀. Tó ti gbọ́? Gbogbo ọlọ́ tó máa ń pa máwọn èèyàn, tó máa parọ́ máwọn èèyàn, àṣírí ẹ wò ó. Petition ti wà ńlẹ̀ lórí ẹ látọ̀dọ̀ tèmi ò fún ẹ, má wọ̀rì. Ìwà bọ́ọ̀lù máa ń parọ́, ó máa ń parọ́ káàkiri. Èmi ò rí tiẹ̀ rò ó bá bu mi kó sọ̀rọ̀ mi ní dẹ́ lóhùn. Ọwọ́ máa tẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú. Ọwọ́ máa tẹ̀ fún tó ń ṣe yẹn. Wàá rí, wọ́n máa ṣe lọ, wọ́n máa parọ́ lọ. Èmi ò ní bẹ́ẹ̀, mi ò ní bẹ́ẹ̀ fà. Mo rí wèrè kan tó kọ́ńsìn ni o, tó wá lọ táàgì ẹ̀ mọ́ mi, mo dẹ̀ yà yọ, mo ọ̀n táàgì ara ọ̀n sẹ́fì ọ̀ṣọ́ kúrò lórí ẹ̀. Tó ti gbọ́? Máa ṣe lọ. Tọwọ́ bá tẹ̀, wàá sunkún jáde pé kọ́ wá gbà ẹ́ lẹ̀ lọ́wọ́ ọlọ́pàá. Wàá rí pé gbogbo àwọn ọjọ́ ajájá yín wọn ni wọ́n tó bẹ́ẹ̀. Tèmi bá tí bá bẹ́ẹ̀ dá sí wọn tó bẹ́ẹ̀. Tó ti gbọ́? Máa ṣe lọ. Mi ò fẹ́ rí ti ẹrù ẹ tẹ́lẹ̀, but mo gbọ́dọ̀ ríru. Onídìí kan bá ewì gidi fún orí burúkú tó ń ṣe. Tí o ti gbọ́? Onídìí bá wí, ìwọ ọbọ prince yẹn tó ń ṣe wèrè yẹn, onídìí ẹ, onídìí bá wí látọ̀dọ̀ ìjọba. Máa ṣe lọ dáadáa, máa ṣe lọ. Èmi ò ní bẹ́ẹ̀ fà. Tí o ti gbọ́? Máa ṣe lọ, continue. Tí o ti gbọ́? So ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa support àkáǹtì yẹn torí Ọlọ́run, abẹ̀yìn torí Ọlọ́run. Ohun tó ní kálukú bá ní, ẹ jẹ́ ká fi kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Unfik yaba ní Ádámọ̀ unfik aleika tàlélẹ̀ láti Nàìjíríà. Ẹ jẹ́ pè mí láti Nàìjíríà yẹn, kí ló dé? Ta ló pè mí láti direct láti Nàìjíríà? Ṣé wọ́n tó fẹ́ fún mi lówó ni? Ẹni tó ń pè mí direct láti Nàìjíríà, mo ti kúrò Nàìjíríà, ìlú òyìnbó lọmọ ti ń dún báyìí. Àbọ̀ gbà pé mo ti kúrò Nàìjíríà ń bọ̀. Ah, ok. Ẹ tí o bá ẹ bá mi táàgì account number yẹn mọ́bẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àdúgbò ẹ jọ̀ọ́, account number UK yẹn, ẹ fi síbi bẹ̀ torí Ọlọ́run, kó lè fáwọn tó bá fẹ́ support, torí Ọlọ́run, kí gbogbo wa kájọ parapọ̀ ká kún. Episode 5 ó máa ṣẹlẹ̀ ní aago 5, I mean aago 7 alẹ́ ní, inshallah, tó bá yẹn kí mọ́gìrì tán. Episode 5 tonight láago tọ́lọ̀mbá kádàrà, gbogbo platform náà ló máa gbé ẹ, gbogbo platform náà la máa fi broadcast yẹ ẹ, gbogbo platform a máa connect gbogbo platform náà mọ́ náà ni. Ìyẹn ló máa fi pay wá jù ẹ. Gbogbo platform ló gbọ́dọ̀ gbé, inshallah. Ẹ gbogbo platform ló gbọ́dọ̀ gbé lẹ́ẹ̀kan náà kí gbogbo àwọn ọba lè jẹ́. I have tagged the account. Okay. Ẹgbẹ́ mi náà ti ń ka òyìnbó díẹ̀díẹ̀. Nígbà tí mo dọ́dọ̀ àwọn òyìnbó, tí mo dé airport ọlọ́, wọ́n fẹ́ dorí mi rú.
Èmi náà yà ń sọ àwọn òyìnbó ńláńlá tí mo gbọ́. À ń da gbogbo ẹ̀rú mọ́ra wọn lọ́n jẹ́ aṣoríire. Kí ló ń pẹ́ rẹ̀? Ṣé mi ò gbọ́ òyìnbó ni? Mi ò gbọ́ òyìnbó ni. Mo bá wọn olóyìnbó sọ̀rọ̀, mo bá wọn ní taxi sọ̀rọ̀, mo bẹ́ẹ̀ bọ́ọ̀lù sọ̀rọ̀. Mi ò gbọ́ òyìnbó. Wàhálà àti ẹni ẹ̀ wá ní mi ò gbọ́. Anyway, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa support. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ohun tó ní kálukú bá ní, ẹ jẹ́ ká fi kúnṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ó tiẹ̀ kéré jù sẹ́ páàtì ẹ̀rí fíṣẹ̀ bí ilà ẹgbà fúnṣẹ́ yìí, ó tiẹ̀ kéré jù ₦2 million, ẹ jẹ́ àgbà. Owó yẹn ó ti ń pọ́nkè díẹ̀díẹ̀, ó ti di 70, ó ti kí lẹ́ ń pè ń bọ̀, jẹ́ n log out kí n tó log in wọlé. Ó ti di one three point kíní kan tó wà ń bẹ̀. Ẹ̀ mọ̀ ń bọ̀ wo, ó di 3173. Wàwá is equal to minus 3110. That's mean pé one, that's mean pé 63,000 pẹ̀lú 200. Owó tó ti wọ ọbẹ̀ nìyẹn. Ó jẹ́ lò 263,000 lówó tó ti wọlé. 63, èmi fún wọn 200,000. Èmi fún wọn 200,000 lọ́wọ́ tèmi pẹ̀lú torí Ọlọ́run. Ẹ bá wa support torí Ọlọ́run, ẹ jọ. Kò sówó kankan tó kéré jù láti fi ran iṣẹ́ Ọlọ́run ní ọwọ́. Tí ò bá pẹ́ mi lọ sí múra ni, èmi máa fún wọn lówó tó ju bẹ́ẹ̀ lọ, mo lè fún 500. Ọmọ ń lọ múra, èmi náà lọ bẹ lọ́hùn, à ń lọ bá lọ sókó sọ́lọ́run lọ́rùn bí àjọ Tuesday. Kí ni date? 15, 14 mo gbọ́dọ̀ lọ. Ṣebí ní kí ni date ní 12? Ọ̀la èní ní 12. Tẹ́pẹ́ ní 12, ọ̀la 13. Ọ̀la ni mò ń lọ sí òyìnbó yẹn tó ń ṣe, ọ̀rẹ́ mi tó ń ṣe ìyàwó. Monday mo gbọ́dọ̀ travel nìyẹn o, mo gbọ́dọ̀ máa lọ Monday nìyẹn. Kí ló dé? Owó ẹ fẹ́ gbowó kì í ṣe tán. Ẹ mi ti ṣe máa ṣe program mi dalẹ́ ni ẹ kò ń bí. Ẹ̀yin ará sẹ́fì ọ̀sán, ẹgbàá mi lé àti fẹ́ rọ̀bù mi nínú lé bí ẹgbàá mi o. Kémi ṣe program tán, kí ni mi ṣe program tán lẹ́ni, mi ṣe tán, máa fi program ìkẹwọ́ mi ní kò ń bí. Ẹ ṣáà wà bí ẹ rescue life mi, ẹ rescue.
Ẹ ṣáà ti ṣe program lọ.
Mi kúrò lórí internet.
Ẹ ṣáà máa sùn.
Mi jẹun.
Ẹ jẹun.
Ẹ fi mí lẹ̀ lórí internet. Tí wọ́n fẹ́ jẹun orí ibà máa ti jẹun.
Ta ló máa bá yín bóúnjẹ?
Ẹ̀yin náà ni.
Ẹ àti bá yín bóúnjẹ kankan.
Ẹ má fún mi ló jẹ, màá dẹ̀ wà lórí internet. Mi ò, ẹ wo, ẹ wá gbà mí lẹ̀ o, wọ́n fẹ́ rob mi o. Torí Ọlọ́run, ìyàwó ẹ̀yin bàbá, ẹ jọ̀ọ́, ẹ support wa, ẹ jọ̀ọ́, ẹ support wa torí Ọlọ́run. Ohun tó ní kálukú bá ní, ẹ jẹ́ kí gbogbo wa jọ fi kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Èmi náà máa lọ bọ́ra lẹ́sìn, máa múra láti lè wẹ̀ láṣẹ Ọlọ́run. Tó bá di ní alẹ́, gbogbo wa máa pàdé. A máa pàdé ní alẹ́ láṣẹ Ọlọ́run pẹ̀lú Malam Yusuf. Àgbà gbogbo ẹjọ́ ohun tí gbogbo wa bá ráyè, tí gbogbo wa bá gather jọ together, àwa a gbọ́dọ̀ gbọ́wọ́ ẹ̀, ó tiẹ̀ kéré jù, a gbọ́dọ̀ gba bí ₦2 million ká fi kó iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, kí iṣẹ́ Ọlọ́run bá lè kó lè dàgbàsókè, kójú bá lè ti àwọn aláburú yìí pé ojú táwọn ẹ̀kọ́ lọ́ máa ṣe ní ìrọ̀rùn. Ọlọ́run má dojú tì wá. Gbogbo ẹ̀yin brothers wa, sisters wa, Ọlọ́run á kún yín lọ́wọ́ o. Ìdáwọ́lé gbogbo yín kọ́lọ́n jẹ́ ó máa yọrí sí dáadáa o. Ọlọ́run má jẹ́ pòfo, Ọlọ́run má jẹ́ ròfo. Episode 5 lálẹ́ ìní ni episode 5.
Episode 5 láago 5 àbí láago 7 lálẹ́. Ẹ jẹ́ gbogbo wa pàdé, gbogbo wa pàdé lọ́dọ̀ Malam Yusuf. Ẹ o báyé gba owó yẹn bíbá yẹn, tó bá dọ́dọ̀ Malam Yusuf, àlọ́ àlọ́ gbà á sí. Tí oníyàwó mẹ́ta bá ṣe program lọ́túnla àbí lọ́la, àyè ń gbà lọ. Tẹ́mi náà bá ṣe program, àyè ń gbà tó yẹn máa fi pé bí 2 million, 2 million plus, àá fi support. Torí mi náà mọ gbogbo irọ́ táwọn Jamiu ń pa. Wọ́n ti parọ́ mọ́ wọn ju o, wọ́n ń parọ́ mọ́ wọn lọ ní o, wọ́n ń parọ́, wọ́n dẹ̀ ń dá owó. Àwọn olórí burúkú yìí, àwọn ara wọn ni o, àwọn ara wọn náà jọ ń dáwó o, àwọn ara wọn náà ń dá owó. Kò ń ṣe pé bí èèyàn kan gbowó fún wọn o, fíṣẹ̀bílì láì kankan, kò sẹ́ni tó fún wọn lówó kankan o. Àwọn ara wọn náà ń dá owó, àtàwọn olórí burúkú dẹ̀dẹ̀wù rẹ̀, àtàwọn elétekéte, gbogbo wọn jọ ń tìmù papọ̀ pé a gbọ́dọ̀ crush Malam Yusuf. Ẹ lè rí crush iná tọ́lọ́hún ò pa bá rẹ̀ fẹ́ pa, ẹ lè rí Malam Yusuf pa, ẹ lè ráburú ṣe fún wọn. Ọlọ́run bá máa dójú tì í ní ọlọ́lá ọláwọlá kúàtà ilà abilà ilà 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 azim. Ẹ bá wa sọpọ́ọ̀tì àkáǹtì. Even tí bá parí prógrámù tán, mo máa tún fi àkáǹtì yẹn sí orí ibi àyè tọ́pìkì yẹn, máa fi síbẹ̀, máa táìpù gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn, kẹ́ bá lè kún wa lọ́wọ́ láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ kí n wo kíní àkáǹtì yẹn sí, kí n kọ́pì ẹ̀ papọ̀. Tó bá ti wá di ní alẹ́, àtún continue inshallah. Ẹ kémi náà sáré lọ, kí n lọ ta mọ́ra bí a máa lọ wẹ̀ ní gbogbo àkáǹtì yẹn lélẹ̀. Ẹ ṣe púpọ̀ tó admin tí wọ́n ti bá mi táàgì àkáǹtì, kò ní bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ support wa lórí, ẹ máa kọ́ síbẹ̀ admin. Ok, admin o, ẹ bá mi tún kí lorúkọ ẹ yẹn, ẹ bá mi tún kí lorúkọ ẹ yẹn kọ́ o. Account number, ah, number. Salaam alaikum, mo wà lórí program, mo ti wà ní London, mo ti padà báyìí báyìí báyìí. Mo yẹ délé náà ní lé ní lé ní ìyẹn, mo wà lórí program báyìí, máa gbó padà. Ṣe bẹ́ẹ̀ sóúnjẹ àṣàbí?
Àti rice.
Rice àti kìnnì?
Rice nìkan.
Ah, ẹ̀yin ò tiẹ̀ dára. Ẹ bá mi kọ́ bẹ́ẹ̀, admin, ẹ bá mi kọ́ síbẹ̀ pé
Ó tẹ̀ sọ wá pẹ̀ bọ̀.
kí ló ẹ̀yin ò mọ̀ pé máa délé nì.
Ẹ sọ pé ẹ máa dé ní week, ẹ sọjọ́ gbọ̀ngàn tẹ máa dé.
Week náà kọ́ ló mo wà yìí.
Ṣé ẹ lè change ẹ?
Rice gan bàtẹ́ dé ni.
Ṣé mo rí ìlẹ̀ ilẹ̀ lọ sí?
Ẹ.
Àwọn sóúnjẹ èmi tí mò ń sùn.
Ṣé èmi tí mo ṣe wà lórí bẹ́ẹ̀dì náà?
Ah, báwo lẹ ṣe mọ̀ pé máa délé nì?
Ẹ sọ pé week ẹ lè change ẹ náà.
Ẹ̀mi ò change ẹ̀.
Ẹ lè tún change ẹ sí next week pé next
Ẹ ṣe bí wọ́n máa ń rí kí lorúkọ ẹ, wọ́n máa ń rí kí lorúkọ ẹ mi, o fẹ́ sọ pé òrí lórí òrí.
Èmi ò rí o.
Ṣé àwọn máa wo orí kíní lẹ́mẹ̀ta ni?
Mo rí, mo kà á.
Ó ní British Airways tó send kí lorúkọ ẹ pé fún booking Booking reference mi.
Èmi ò rí anything. Mo ò rí anything.
Ó kà ẹ, ó kà náà nìyẹn. Ó yẹ kó ti rí i pé ìgbà tí máa délé lélẹ̀. Ẹ wá sẹ̀gúsí ẹ̀sẹ̀ kọ́kọ́ pẹ̀lú pọ̀mọ́.
Rárá.
Nǹkan mọ́ lè jẹ àwọn àná máa sùn.
Pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí àti pọ̀mọ́ kíká, pọ̀mọ́ dúdú. Jẹ́ fi pọ̀mọ́ dúdú yẹn wà wọ́n yẹn. Bá a gbé pọ̀mọ́ yẹn jáde. Kí ló wá? Pọ̀mọ́ lélẹ̀ wọ́n mọ. Ọlọ́jà sóríire. Lọ́ba mi rẹ pọ̀mọ́ yẹn sínú kí lọ́pọ̀ lọ rẹ díẹ̀ ń bẹ̀ bí àbí díẹ̀ jẹ́ máa fi sínú kíní. Pọ̀mọ́ pẹ̀lẹ́jẹ̀ ègùn gbẹ́jẹ̀ ègùn wa pala díẹ̀ fẹ́ jẹ́ ègùn wọn ẹjẹ̀ ègùn lélẹ̀ oṣù oṣù kéègùn lọ́jà sóríire. Wọ́n ti dá yẹ pa.
Díẹ̀ ni mo díẹ̀ o.
Gbogbo ilé wa máa rùn gbò fún pọ̀mọ́ sí lọ́jà sóríire. Gbájọ báyìí kọ́ lọ yí àwọn aṣọ mi yẹn o. Gbogbo ilé wa máa rùn fún pọ̀mọ́ sí àti kí náà pè.
Ẹ̀yin ẹ̀jẹ̀ abẹ́ ìfi ṣọ́ọ̀rùn.
Díẹ̀ ni o, mélòó ló kó sínú bẹ́ẹ̀ tó lọ ṣe kíni?
Àṣẹ inú àwọn ọmọ mi náà.
Omi gbóná.
Ká fún ni máyà kọ́ lọ ohun ṣe tó máa ṣe máyà kọ́ lọ kó ká fún ni o, bóyá bí ekàn ni o, ó lè lọ pọ̀ ju o.
Ìyàwó náà mo lọ pé díẹ̀ ó kọ́kọ́ plug mi náà.
Anyway, àá pàdé later lọ́dọ̀ Malam Yusuf láṣẹ Ọlọ́run. Account number yẹn náà ni, but mo fẹ́ kí admin Ẹ bá mi tún àkáǹtì yẹn ṣe, ẹ jẹ́ send ẹ̀ sí yín. Ẹ wá kọ síbẹ̀ pé òun fíṣẹ̀bílì láì fún case Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja. Ẹ bá mi kọ pé fún case Jamiu Ajagunwa fíṣẹ̀bílì láì, à ń gba fundraise láti fi dojúkọ irọ́ Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja. Ẹ bá mi kọ òyìnbó sí, òyìnbó ńláńlá, ẹ kọ sí. Ọlọ́wà ṣe rọrùn. Ẹ á padà pàdé later, inshallah. Ṣùgbọ́n náà bí káàkiri ẹ̀yin lé mi kó lórí program mi kó mi ti kú o.
Bí àti sọ pé yẹn máa pàdé lálẹ́.
Mi ò ok, mi ò pàdé lálẹ́, mo ìwà mẹ́, mo ìwà bí.
Ṣùgbọ́n máa jẹ pẹ̀lú.
Ẹ ṣàlọ́ mi gbóúnjẹ wa kí n jẹun. Ọlọ́mọ yá ṣàánú wa jàre, ọlọ́mọ ṣàyọrù sí gbogbo wa, ọlọ́mọ ṣàdùn gbogbo wa nù. Tó bá di ní alẹ́, àpàdé lọ́dọ̀ Mala Yusuf. Adẹ̀lẹ̀ yìí pàdé padà o, àyè lè pàdé padà ní ọ̀sán yìí. Ọlọ́run jẹ́ kí ni àwọn eléyìí ò ráìmù ara tó ń ṣe mí òṣèwọ̀n. Ẹ ayé lè padà wá bóyá tí bá jáde lọ, mo ilẹ̀ ayé lè padà. Mo dẹ̀ tí bá dẹ̀ ti set studio tán, ẹ tí mo ti wọnú studio yẹn lọ kó gba ọ̀rọ̀ bọ̀rẹ́ bẹ́ẹ̀ mi, máa tilẹ̀kùn mọ́rí mọ́ra mi bẹ̀ yẹn. Sẹ́fì ọ̀sán bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ bá ti bá yín sọ̀rọ̀ tán.
Ẹ bá ti bá mi sọ̀rọ̀ tán ni ọ̀rọ̀ ẹ bá mi sọ, kí lọ́rọ̀ ẹ bá mi sọ?
Ọ̀rọ̀ owó.
Ọ̀rọ̀ owó.
Lọ́dọ̀ tèmi, àwọn èmi ò mọ̀jọ́ owó lọ.
Ó mọ̀ tó owó lọ o. Lájọ tí mo ti mọ̀ ẹ bẹ́ẹ̀, owó, owó, owó ni. Èmi ò mọ́rù tiẹ̀ rí, owó ni. Ah, ẹ ń ṣe mọ̀ tó owó lọ báyìí kí ọmọ wa, èmi ò lówó o.
Ẹ̀yin tẹ̀ sọ fún ẹ ní 3 million l'account. Owó kọ́ nìyẹn.
Ọlọ́run tí ẹlọ́run kò máa rí. Ọlọ́run tí aṣọ rí. Alhamdulillahi, alhamdulillahi rabbi alamin, alhamdulillahi. Ọlọ́run tó orí mi tán tó a ẹ̀jẹ̀ àti ẹ̀bà, ẹ̀kọ́ ní ẹ̀jẹ̀ àti ẹ̀bà, ẹ̀jẹ̀ ẹ̀gùn pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí. Ẹ̀gú bàgbẹ́ ẹ̀gúsí yẹn wá kó rí, jẹ́ ẹgbẹ́ ẹ̀gúsí yẹn wá kó rí ẹ̀gúsí bó ṣe pọ̀ tó. Ẹ̀gúsí nìyẹn, májò já o. Ẹ̀gúsí bó ṣe pọ̀, bó ṣe pọ̀ tó lọ́njẹ́ aṣoríire. Ẹ̀gúsí lélẹ̀, ara bu díẹ̀ pẹ̀lú bá gàrí nìyẹn, pẹ̀lú ọbẹ̀ egun abẹ́ ẹ̀jẹ̀ egun. Alhamdulillahi. Mi mọ iye tẹ́gùsí máa kọ́ sí báyìí. Mi tiẹ̀ mọ̀ pa fún ọ ní ṣáà nìkan lọ ra ọgbẹ́ wa náà ní bọ́.
Ẹ máa jẹ ẹ̀gúsí.
Kíra jẹ́.
Ẹ máa jẹ.
Yes.
Bẹ̀rẹ̀ máa ní láti bá program tó máa ní láti bá yín sọ̀rọ̀ náà.
Kẹtọ́ sóúnjẹ fún mi.
Ẹ̀hẹ́n náà.
Ah! Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ tètè wá fẹ́ mi o. Ṣẹlẹ̀ àwọn eléyìí, àwọn ọmọ eléyìí ò sóúnjẹ mọ́ fún mi o. Wọ́n náà nígbà tí bá kémi wá kọ́ wá fún àwọn olówó náà, owó náà fẹ́ gbà kọ́ tó sóúnjẹ. Ẹ̀yin obìnrin tẹ̀ wá London, ẹ tètè wá fẹ́ mi o. Mo wà available kẹ́wàá bá mi sóúnjẹ. Àwọn eléyìí owó náà ń wá. Wo mo ti propose sẹ́yìn obìnrin sí, tó bá wùn yín kẹ́ kọ application, tó bá wùn yín kẹ́ máa kọ àti ìjọ wo gbogbo àtẹ̀yìn. Mo ti ka application o. Mo ń wáyàwó o, mo ń wáyàwó tá a bá mi sóúnjẹ. Ọlọ́mọ tí máa fẹ́ gangan ni máa fẹ́ tó máa tí ò bá ní wégbèlú, máa fún wégbèlú. Tí ò bá ní wégbèlú, máa fún wégbèlú. Tó ti gbọ́? Olórí, ẹ má máa sọ yìí tẹ̀ ń sọ yẹn mọ́. Èwo ni Deborah dúdú? Deborah dúdú lájọjọ́ yìí, njọ́ tẹ́ ti ń pa Deborah dúdú tẹ̀ ń pariwo, njọ́ ò lè bá mi fa Deborah náà wá sí ibà ẹ̀rí ẹ? Deborah dúdú yín wo lẹ̀ ń wá káàkiri, olórí? Deborah dúdú kò ní bàjẹ́ fún yín. Àdúrà lápá mi ti tún kiri yẹn kọ, wọ́n ti kọ́ dáadáa sìn ẹ ní ṣòfò. Ẹ ń pariwo Deborah dúdú tó lómi lára. Ẹ gbogbo ẹ̀yin òbí, mò ń sọ o, mò ń sọ o. Tá a máa wá dáná tó ń gbé lu òyìnbó ni mi ìfọ́bìnrin Nàìjíríà. Ẹ má fún mi lóbìnrin Nàìjíríà, mi ìfẹ́ láti Nàìjíríà. Ẹ bẹ́ mi tilẹ̀kùn, mò ń ṣe sẹ́fì ọ̀ṣọ́ tèmi lọ́wọ́. Ẹ má disturb sẹ́fì ọ̀ṣọ́. Ẹ bá wa dá sí fíṣẹ̀mí ìlà ẹ̀ torí Ọlọ́run. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo obìnrin tó ga, tó ga, tó ga dáadáa. Mi ìfọ́bìnrin tó kúrú, tó ga. Kò bá má lómi lára, kò bá lómi lára, kò ṣáà ga. Má lọ fún mi ní. Mo ń bọ̀, kí ni ìyá wa wí? Mo ń bọ̀ nà, mo ń bọ̀.
Kí lẹ̀ ń wí? Ẹ má máa kọ àwọn òyìnbó ńláńlá. Ah, ah. Okay, ìyá wa sọ pé my friend is available. Where is she? Where is she? Where is she? Where is she? Máa fún ẹgbẹ́ wo máa ìwé wà. Gbogbo kó ìwé wà o. Tó máa gbàwé sísinsinsin ni o, ìwé wà sórí. Àti àtúgbà àti Bìrìtìkó mẹ́ẹ̀ta ló máa gbà tí Nàìjíríà. Bí Nàìjíríà passport ṣe lágbára tó, bó ṣe strong tó lágbára tó, èdè ni mo gbà mí kò tó 30, kò tó 5 hours bó ṣe ya wèrè tó ń fagídí. Àwọn ọ̀gá wọlọ́pàá in the top wọ́n ní abáṣà ẹ̀rí ṣìtò kánà ní kíníkan kíníkan ní ìbàjẹ́ Haúsá. Ọ̀gá wọlọ́pàá ẹ ìbàjẹ́ Haúsá kó tó bá kó mi ẹ fún passport ẹ kó máa lọ, ẹ kó máa lọ, ẹ kó máa lọ. Àwọn eléyìí ọ̀ gbọ́dọ̀ dà àwọn eléyìí láàmú. Èdè bó ṣe ya wèrè tó tán, wọ́n ní ẹmúlẹ̀ lọ́wọ́ new model ní ẹfun lẹ́sẹ̀kẹsẹ̀ kó alẹ́ kó bí. Gbogbo ẹ̀yin jẹ́ pé Ọlọ́run bá kó tiwa, Ọlọ́run á dúpẹ́ fún yín. Ọlọ́run bá dúpẹ́ fún yín o. Gbogbo ẹ̀yin jẹ́ pé nífẹ̀ẹ́ òdodo, tẹ́ ń wò pé passport mi ti expire, passport Nàìjíríà mi ti expire láti bí 2000 and last year ó ti expire. Mi ò dẹ̀ fẹ́ ṣe bọ́ àwọn ẹni tọ́lọ́run bá kó tiwa ń wò pé ọmọ dáadáa lọmọ yìí, ọmọ lálùbáríkà, nọ́mbà wà lára ẹ̀, kò ń ṣe ọmọ bú. Ẹ bá wa fún, ẹ fún, ẹ fún kó máa lọ, ẹ fún. That boy na good boy now. Báyìí ní kan fún mi nìyẹn o. Allahu Akbar, lọ́njà soríire. Ní kan fún mi o. Ọba yọ̀ǹda pálí fún mi. Allahu Akbar, àdúpẹ́ fọlọ́run. Wọ́n ní kan fún mi o, ọmọ ọba àgbà pálí ẹ̀. Alhamdulillahi Rabbil alamin. Kí ló dé? Kí ló dé? Kí ló ń fẹ́?
Ẹ̀hẹ́n, daddy, fake pound, £5 tí wọn ò lò mọ́.
Fake? Passport pound, £5 tó ti expire. Ẹ ọkọ̀ ó ṣe fake, ó expire, kí ló ṣe?
Àtẹ̀sẹ̀ mi ò fẹ́ fún mi lọ́wọ́ mi torí ẹ̀ mo ṣe lọ.
Kí wọ́n wá ṣe £5?
Wọ́n sọ pé kí n gbà wá. Wọ́n lè máa fún mi lọ́wọ́ tèmi.
Kó gbà. Kó gba £5. Èmi ẹ má débi owó tèmi o, èmi ò lówó tó ń ṣẹ́jú bí ojú bèbí aláwo yẹn. Mi ò lówó o, mo ṣe wà yìí, please. So torí Ọlọ́run má ṣe ìṣíjú ọ̀nà wọ̀. Ẹ jẹ́ fi ń lẹ̀ kí n lọ wẹ̀, kí n tiẹ̀ sùn díẹ̀. Mo sùn nù plane dáadáa o. Plane yẹn ó nà. Mo dẹ̀ tún sùn nínú hòtẹ́ẹ̀lì tó fi mí sí. Mo enjoy ara mi dáadáa, àdúpẹ́ fọlọ́run. Ẹ bá wa dá sówó yẹn torí Ọlọ́run. Owó yẹn ò tí ì rìn kọjá iye tí kò tí ì rìn kọjá iye tí ó wà. 173 náà ló yẹ wà, 273, 263,000, 263,000 láti gádàjọ. Ẹ jẹ́ kí gbogbo wa náà ká support. Tó bá di ní alẹ́, àpàdé láṣẹ Ọlọ́run. Jamiu, orúkọ ẹ la máa fi gba fíṣẹ̀bílì láì. Orúkọ ẹ lèmi máa fi gba fíṣẹ̀bílì láì yìí, màá dẹ̀ gbà tó máa pé ìwọ ni la máa fi wó yẹn máa bàjá. Ìyá wa, tó bá ta bá ti dẹ̀yìn program, mo máa pè yín, máa pè yín lẹ́yìn program. Ọ̀rẹ́ yín yẹn tó lóun like mi yẹn ni máa fẹ́, tó like mi yẹn gọ́gọ́ òní fẹ́ fẹ́. Ọlọ́ba ṣe ṣe rọrùn, ọlọ́ba ṣe ṣàánú gbogbo, ọlọ́ba ṣe gbogbo wa nú ìdáwọ́lé wa. Ọlọ́njọ́ má ṣe ìjọ rẹ sí dáadáa. Ọlọ́lá haúlá wàlá kúwàtà ilá bìlà ilà lílà sí. Àpàdé létà inshallah. Ẹ jẹ́ lọ attend sáwọn ọmọ mi. Mi ò ká pé mo ráyè sá lọmọ wọn lọ́wọ́ sí ni kò bá dà, but mi ò róògùn ẹ̀ ṣe. Wọ́n ti rògbẹ́ sí mi lọ́rùn. Mo lẹ́yìn tí ẹ jẹ́ ń fún wọn ní èní, ọ̀la, Ọ̀túnla báyìí mo tún ti sá lọ, mo ti sá lọ Saudi Arabia, mo tún lọ lò gbà mí ń bẹ̀ láti Saudi Arabia, bóyá máa dé Turkey, àti Turkey mo tún lọ Togo. Kí ló dé? Kí ló dé? Mo ṣàfẹ́ máa sá káàkiri gbogbo di owó ọdún sí, torí àwọn kan ti ń parọ́ pé ọlọ́pàá ti wá káàkiri o, ìlú òyìnbó ò pé ẹ̀ mọ́. Ìlú òyìnbó ò pé ta ni? Ìlú òyìnbó wo ni ò pé bàbá yàrá ya gbogbo yín? Orí yín dàrú. Mo busy, mi bá business lọ ní o. Tó bá ní pé mo lọ Saudi Arabia, mo lọ bẹ̀ lọ́hùn, mo lọ lú mi, business mo bá lọ, mi ò bá nǹkan mi lọ. Kọ́lọ́ máa ṣe rọrùn. Tó bá gbọ́ pé mo lọ sí ìlú kan, mo bá business lọ ni. Wàá tún gbọ́ mo tún ti fò lọ China. Mo lọ China láìpẹ́ yín sùn, mo lọ China, business mi mo ń bá lọ o. Èmi ò torí nǹkan kan lọ bẹ̀. Àwọn pé business lèmi ń ṣe, mi ń wá owó, mo lè fi ń ṣe business, mo ń ṣọ̀lẹ̀. Ṣó ti gbọ́, Mr. Ọdẹ? Má fi rẹ ewé mi o, èmi ò lè fi rẹ ewé mi. Mo ń fowó mi ṣe business ni. Kọ́lọ́ máa ṣe àṣìjú àná wa, ọlọ́mọ ṣe àyọrù sí wa, ìdáwọ́lé wa, ọlọ́njọ́ máa ṣe àyè jẹ́ yọrí sí dáadáa. Ẹ̀ńtọ́ ọmọ tó bá ń ṣiṣẹ́, òun náà gbọ́dọ̀ máa enjoy life ẹ̀. Tó bá rí pé mi náà wá enjoy life mi, mo ń live bí mo ṣe like, torí mo ń ṣiṣẹ́ fún ni. Olórí o, olórí, ẹ má dá sọ̀rọ̀ mi, ẹ má dá sọ̀rọ̀ mi. Olórí Deborah tẹ́ ń pa ọlájọjọ́ yìí, ẹ mú Deborah wá, ẹ kàn ń type Deborah síbẹ̀, ẹ ń type Deborah lájọjọ́, ẹ má má ẹ má má type Deborah, Deborah, Deborah. Ẹ mú Deborah wá, ẹ mú kọ̀kọ̀ wá, ẹ má type Deborah. Mi ò fi ẹ̀fẹ́ Deborah kọ̀kọ̀ mọ́. Ẹ̀yìn mi nú, ẹ̀yìn mi nù, ẹ̀yìn mi nù, ẹ̀yìn mi nù, ẹ̀yìn mi nù, mi ò ṣe mọ́. Ẹ mú Deborah wá, ẹ mú kọ̀kọ̀ wá, ẹ má type ọkọ Deborah dúdú, ọkọ Deborah tó ga, tó lómìnira, òun dà? Ẹ lọ gbé wá sójú ni màá yẹ wo. Ìyá wa kan ti promise mi nípa ọ̀rẹ́ àwọn kan náà like mi, ọ̀rẹ́ wọn yẹn ni màá lọ fẹ́ǹsì ẹ̀rì. Kó bá má níwèé, máa fún wèé. Kó má níwèé kọ̀ọ̀kan, máa fún wèé. Ìwé wú àti máa fún gbogbo ara mi, ìwé ìgbélú ni tó tọ́ ni náà. Mi ò tiẹ̀ wọ ẹni tó níwèé ìgbélú, ẹni tí ò níwèé ìgbélú ni mo fẹ́ fún níwèé. But tó bá wà Nàìjíríà, tó bá ń gbélú òyìnbó yìí, kó bá ti máa gbé ìbàyìí ti pẹ́, kó bá ti bímọ, máa fún níwèé pẹ̀lú ọmọ ẹ̀ tó bá bí. Tó tọ́ ni omi jókè o. Kọ́lá olórí mi ò gbogbo tẹ bá lè kẹ́kọ̀ọ́ kò kàn mí. Deborah dúdú yín tẹ̀ wọ́n kàkiri àjọjọ́ yìí, ẹ̀yin àtàwọn àfẹ́ ẹlẹ́bọ̀ tó fún mi ní ọkọ̀ Deborah, ẹ̀ yàtọ̀ síra yìí. Kọ́lá bá ṣe ṣe rọrùn. Deborah rẹ̀ wá káàkiri ẹ fọ ẹni Deborah dúdú we better for mi. Ìfẹ́ Deborah kọ̀kọ́, mo yọ̀ǹda Deborah fún yín, ẹ lọ fi ṣe ìyàwó máa pàlájì. Ọlọ́run ṣe, mo ti rí Facebook wọn, mi tí ìfọ́lọ́ wọn lórí Facebook ni. Máa pe aláàjì, máa sọ pé aláàjì, mo ti bá yín rí ọmọbìnrin kan, Deborah dúdú, fẹ́ fún yín kẹfì ṣe ìyàwó kékeré pẹ̀lú olórí, kẹjọ máa ṣe pọ̀pọ̀ ṣinṣin nínú ilé. Ọlọ́jà sóríire. Ẹ máa fún aláàjì ní Deborah dúdú àbí pupa dẹ̀ ni, kẹjọ máa ṣe pọ̀pọ̀ ṣinṣin olórí nínú ilé, kẹmà kó dà yín láàbù pẹ̀lú aláàjì, kẹ́mi fẹ́ bọ̀. Ọlọ́mọ ṣàṣe rọrùn wà lálẹ́ àpàdéjáde. Subhanaka Allahumma wa bihamdik, wa nashhadu an la ilaha illa anta wa.